Báwo ni? And what are you doing here?
Want to carry Mara.
Where are you going?
To Okele.
Okay, oya enter. You should help you there.
Ojú òpó ń wí o, bẹ́ẹ̀ ni ojú òpó ń wí. Ogun a máa fogun, ogun a máa là ní.
Ogun a máa là ní lóògùn.
Ọlọ́run ní ìṣọ̀kan òpó máa ṣe lọ.
Abẹ́ òde rí ni.
Ọlọ́run ní ìṣọ̀kan òpó máa ṣe lọ.
Ọkọ̀ òpó lọ́lọ́run ọba mi.
Wídò wídò, òpó kú ìrora. Wídò, òpó kú ìrora. Ká ṣubú ká wò wájú.
Ká ṣubú ká wò wájú.
Bùrìnbùrìn ká fẹsẹ̀ kọ káwé ni tí ó ṣe bẹ́ẹ̀ kúkú dẹ̀
Ojú òpó máa ń rí.
Wídò, òpó kú rora. Wídò, òpó kú rora. The Lord is on the throne.
The Lord is on the throne looking at you.
looking at you. The Lord is on the throne looking at you.
Kò sóhun tó gbé lábẹ́
The Lord is there watching you. Àṣegbé ò sí.
Àṣegbé ò sí.
Ó wà kẹsàn-án.
Wàkẹsàn wàrà.
Àfàṣẹ́gbèjò.
Àfàṣẹ́gbèjò ń tanra ǹjẹ́ máa ní.
Bó o bá tènìyàn ṣó
Ṣó lè tọ́ lọ́run ọba mi ni.
Bó o bá ń tènìyàn ṣó lè tán lọ́rùn ni.
Ṣó lè tọ́ lọ́rùn.
Wíyó òpópó rọra.
Ìyọlá Yínká, àwọn ọmọ wo yóò ṣe nẹnu fún un bí yóò ti tẹ̀ láwọn ẹgbẹ́ ẹ̀ jáde lọ. Kẹ́ fọkàn ara yín balẹ̀.
Ẹ wo, mi ò lè fọkàn balẹ̀, mi ò lè fi ọkàn mi balẹ̀. Ah, ọmọ mi Ọláyínká kò kí n rúrin báyìí. Níjọ́ tí mo ti bí Ọláyínká tó ti ń dàgbà, kò rìn báyìí rí. Ariwo pé ó ń bọ̀, ó ń bọ̀ lọ́nà sọ fún mi lágbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀. Di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ọmọ mi ò tí ì dé o. Mi ò tí ì fi ojú méjì rí ọmọ mi o. Ẹ wá ní kí n fọkàn balẹ̀. Ah, ṣé tèmi ò tí bá mi báyìí? Ṣáyé ò tí rí mi mọ́ báyìí wọ̀ lọ́hùn. Ah, ẹlẹ́dàá mi ṣàánú mi. Ah, kí ni mo fẹ́ ṣe? Ah, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, báwo wà ní báyìí?
Bákan ni ò á rí o. Wọ́n lẹ́yìn náà ti wá síbi lẹ́sìn àti débẹ̀. Wọ́n ló ti kúrò láti bí aago 5.
Ah! Ìwọ Ọlọ́run, irú wàhálà ò ní lè báyìí? Ta ni mo ṣẹ̀ tí ó dáríjì mi? Ah! Ọláyínká, Ọláyínká, ibo ló wà? Ibo ló wà? Jọ máa bọ̀ lé, ṣàánú mi. Ah!
Ìyọlá Yínká, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ọmọ tó jọ ń ṣe lẹ́sìn. Tá a bá rí níbẹ̀, bí yá ká tún fẹsẹ̀ kan dé police station. Àbí báwo?
Ẹ jẹ́ káwa bá yín wá lọ.
Kí n jókòó kẹ́? Ah, mi ò lè jókòó. Epo tí mi ò bá rọ́ Ọláyínká, mi ò lè jókòó nínú ilé yìí. Gbogbo ibikíbi tẹ́ bá wọ́n Ọláyínká lọ, àjọ ń lọ ni. Ó yẹ, ó yá. Ẹnì ṣó àjọ ń lọ ní jàre. Ẹnì ṣó ní kíákíá, gbogbo tẹ́ bá lọ lé àjọ ń lọ. Àjọ máa wọ́n mọ́ mi kan ní o.
It's a lie. Uncle Abi.
Who's this?
Oh.
Cynthia.
Long time. What do you mean?
Is this really you?
Of course, it's me.
You look all grown now.
Thank you. Oh, you got change. It's chop up.
Ayin Ọlọ́run now.
Èèyàn ará ìlú òyìnbó.
How are you?
Fine, sir. Thank you. Ìjọba lẹ wá dé?
I've been in town since 3 months now.
3 months?
Yes.
Ah, ṣé lè ti wá rántí mi? Ṣé ti bá wọn sọ̀rọ̀?
Oh no.
Wọ́n dẹ̀ máa like láti bá yín sọ̀rọ̀.
Èmi náà máa like láti bá sọ̀rọ̀.
No problem.
So, ṣàlàáfíà ló wà?
Of course, she's fine. She's okay.
Ọkọ ẹ̀ ńkọ́?
Nǹkan wọ́n ti kú. Ti kú bí 2 weeks ago.
Oh my God.
Yeah, wọ́n ti Accident.
What happened? When?
On his way to his hometown.
I am so sorry to hear that.
It's fine, thank you.
So, how is she coping?
Let me call her so you talk to her.
Okay, please do.
All right.
Cynthia. Àbúrò ẹ̀.
Hello, àǹtí mi.
Báwo ni? Ṣé o wà òkè?
Ẹni tí mo rí ẹ rí.
Ẹ̀ẹ́n. Ta ni ẹ?
Uncle Labi.
Labi. Labi wo ni?
Uncle Labi kan náà now. Yeah, Labi Dúrójayé.
Oh, okay.
In fact, he's here right now. Let me give him the phone so you talk to him. Okay. Ẹ gbà fún báyìí sọ̀rọ̀.
Thank you. Hello, beautiful.
Hi. Ah, mo wà òkè o, ó ga o. Ẹ kújọ́ mẹ́ta. Ọjọ́ wo ló wọ̀lú? Ah, ó ga o. Ẹ dẹ̀ kú láíláí. Báwo ni gbogbo nǹkan?
Very well, thank you. Ṣàlàfíà ni wọ́n náà wà. And I'm so sorry to hear about your husband. Ọlọ́run á jẹ́ kọjọ́ jìnnà síra wọn, Ọlọ́run á foríjì wọn.
Àmín, àmín. O ṣé gan, I really appreciate. Thank you.
Baby, hold on, hold on. Ṣé mo lè gba contact ẹ lọ́wọ́ Cynthia?
Of course, why not? Oh, all right.
All right then. Very well. Màá pè é then. All right, take care.
Okay, nice talking to you too. No, anytime. It's okay. Hold on. Ah, Labi.
Yeah. Ah, ẹ ti change o.
Ìwọ náà ti change. Wá, ṣé o ṣì wà ní school ni àbò ti ṣetán?
Ẹ ó kù díẹ̀.
O yìí wà ní school?
Yeah.
So àwọn boyfriend ẹ̀ ń kọ́?
Mo ní boyfriend o.
Ẹ má ti lọ.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Ṣáyé mi ò ti bàjẹ́ báyìí? Sórí mi ò ti burú, odidi ọmọ.
Eyín ò ní burú, eyín ò dẹ̀ ní bàjẹ́.
Ah, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Ẹ lórí mi ò burú, ayé mi ò bàjẹ́, ẹ dá mi lówó, odidi ọmọ la máa ń sọ. Ẹ ṣàánú mi, kí ni mo fẹ́ ṣe kókó? Níjọ́ tí mo ti dáyé, mi ò bá tèèyàn jẹ́ rí. Mi ò wo ṣoṣo báyìí pé kó má dáa fún ọmọlàkejì mi. Kí wàá lẹ̀ṣẹ̀ mi? Kí ni mo ṣe tó bá ti bí ọmọ mú mi? Ẹ sọ fún mi. Ah, ẹ ṣàánú mi, bá mi wọ́ láyé nǹkan mi.
Mummy Ọláyínká, ẹ ká gbọ́ nǹkan táwọn ọlọ́pàá sọ, káwọn bá wa rí i, káwa dẹ̀ kún fún àdúrà. Bọ̀ èmi nígbàgbọ́ pé lágbọ́rọ̀ Ọlọ́run, Ọláyínká ó máa fẹsẹ̀ rìn báyìí, ó máa fi rìn wọlé láyọ̀ àtàlàáfíà.
Àmín o. Àmọ́ ṣé ẹ ti lọ wọ lọ́dọ̀ àwọn ẹbí bàbá ẹ̀ ṣá? Kó má jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣeré lọ. Àbí kí lẹ́ni mo sọ?
Kò síbi tí mi sì wọ̀. Mo ti bẹ̀rẹ̀ lọ́wọ́ gbogbo pátápátá, wọn jẹ́ kó yé mi pé àwọn ò rí Ọláyínká. Wọ́n ò rí ọmọ mi. Ewu, ẹ fi mí sílẹ̀. Ṣọ́rọ̀ fóònù kọ́ mi kú ni.
Ẹgbẹ́ náà.
Kí ni tẹ̀mí pẹ̀lú fóònù? Ọmọ mi ò rí ìkúri. Tí mi bá ní kọ́ mi lọ, kò ní lọ. Kò rí ìkúri.
Sùúrù ṣẹ gbọ́.
Ẹ tẹ̀ sì gbéná, ẹ sì gbéná, ẹ jọ̀ọ́. Ẹ gbéná.
Kò sí wàhálà, mo ti gbọ́ yìí. Ṣebí kí n gbé ni? Mo ti gbọ́. Hello.
Hello. Ṣé ìyá Yínká ni mò ń bá sọ̀rọ̀?
Ah, bẹ́ẹ̀ ni, ìyá Ọláyínká lè ń bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ṣé bá mi rí ọmọ mi ni? Ṣé ti bá mi rí ni?
Èmi tí mò ń bẹ́ ẹ sọ̀rọ̀ yìí, ọ̀dájú abiyamọ ló ń bẹ́ ẹ sọ̀rọ̀ yìí. Kọ́kọ́ gbóhùn ọmọ ẹ náà.
Mommy, please come and take me.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ta ni mò ń bá sọ̀rọ̀? Àti pé pàápàá ibo lẹ wà gangan? Ṣé ọ̀dọ̀ yín lọmọ mi wà ni? Ṣé lóyún Ọláyínká mi wà ni? Ẹ dá mi lóhùn.
O ti gbóhùn ọmọ ẹ. Tí o bá fẹ́ rí ọmọ ẹ ní ayọ̀ àtàlàáfíà, wàá láti wá ₦10 million wá. If not, ọmọ ẹ is gone.
Ah, ah, bàbá yìí, ₦10 million. Ibo ni mo ti fẹ́ rí? Ibo ni mo ti fẹ́ rí ₦10 million? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, bó lè bọ́ jẹ́ kí wọ́n bá yín sísè kí wọ́n gbé ọmọ mi. Ẹ jẹ́ wọ́n gún ọmọ ẹ̀yọ̀ ọmọ mi fún mi, ẹ jọ̀ọ́.
Tó bá dẹ́wùn ẹ, o lè lọ pọlọ́pàá àbí kó máa rojọ́ kiri. That's your problem. Mo fún ẹ ní 78 hours láti fi wá owó yẹn wá, kó dẹ̀ kó wá bá mi. If not.
Tó ti gbọ́? Ò ń ṣeré.
Ah! Mo ti kú. Mo ti Mo ti pa.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kidnapper ni o, kidnapper ni o, àwọn náà gbọ́mọ mi, àwọn náà gbọ́mọ mi, wọ́n ní kí wọ́n ₦10 million wá. Ibo ni mo ti fẹ́ rí? Ibo ni mo ti fẹ́ rí? Ayé mi ti bàjẹ́.
Kí la fẹ́ gbé bàbá yìí?
Ọláyínká, ta ni mo ṣẹ̀? Wọ́n ti kidnap ọmọ mi o. Ah! Kí ni kí n ṣe?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Bóyá kí n pè wọ́n padà.
₦10 million tó ní kí ọmọdé yìí wá wá láti fi gbà wálé. Ọmọdé owó kọ́ o. Èmi ò wá mọ orin tá à ń kọ sígbẹ̀du ọ̀rọ̀ yìí o. Ju ká fi tọ́lọ́pàá létí lọ.
Ah, àǹtí mi, ká fi tó ọlọ́pàá létí. Bí ìgbà tá à ń bu petrol sí náà nìyẹn. Ah, a lè fi tó ọlọ́pàá létí báyẹn. Ẹ fáwọn ará bíi náà, báwọn náà ṣe máa ṣọ́ wa tá a bá gbégbèsè kan, wọ́n á ti mọ ibi tá à ń lọ. Nǹkan tá a lè kọ́kọ́ ṣe ni pé ká tiẹ̀ kọ́ wò bí 10 million ṣe fẹ́ wọ́n alẹ́ báyìí náà.
10 million, ₦10 million. Hey. Wọ́n wá ta èmi bí mo ṣe wà, èmi ìkáwọ́ mílíọ̀nù náà. Bẹ́ẹ̀ gbọ̀n mi yẹ́bẹ́yẹ́bẹ́ báyìí. Èmi ò mọ̀ tá a fẹ́ ṣe o.
Ṣé ibi tí ọ̀rọ̀ yìí dé, ibi tá a fẹ́ lọ náà máa padà lọ.
Ẹ kí ni?
Èmi ò bá ní ká lọ bá ìyàwó Àtinúkẹ́. Ẹ ó kàn jẹ́ pé problem tó wà bẹ́ẹ̀ ni bá ṣe fẹ́ gbé ọ̀rọ̀ ẹ̀ kalẹ̀ fún. Ṣùgbọ́n tá a bá débẹ̀, tọ́rọ̀ bá jẹ́ ká rí gbé kalẹ̀ fún, ká ṣàlàyé fún ẹ, owó ìkúkú wà lẹ̀. Ẹ ₦10 million nǹkan kékeré nínú nǹkan tó wà lẹ̀.
Ah ah. Iye tèmi ò tètè wá ṣe síbẹ̀ yẹn lóòótọ́ o. Ohun tó sọ òótọ́ ọ̀rọ̀ ni. Bàbá débẹ̀ a lè rí lóòótọ́, ó wà lóòótọ́, ó wà ńbẹ̀. Ṣùgbọ́n gbígbé kalẹ̀ tó sọ yẹn lóòótọ́. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ọ̀rọ̀ ò ní tóbi ká fọ̀bẹ bò ó. Ẹnu náà la máa fi sọ, ìdí la máa fi jókòó.
Ẹ kò sí wàhálà.
Jẹ́ á lọ. Ọlọ́run á kọ́ wa mọ̀ sọ.
Àmì ẹ̀jẹ̀ ìjà débẹ̀, ẹ̀jẹ̀ débẹ̀.
Jẹ́ á lọ. Ọlọ́run á jẹ́ kó ṣíjú àánú wò kó fún wa. Tá a bá débẹ̀ àmọ́ bá ṣe máa sọ.
Sandra, truthfully, ọkàn mi ti wà lọ́dọ̀ ẹ láti bá tí mo ti bẹ̀ sọ̀rọ̀ pé máa wá wọ̀ ẹ́. Torí kò rọrùn kéèyàn lose irú èèyàn bẹ́ẹ̀ yẹn. I am so sorry for your loss.
Kí la fẹ́ bọ́ lọ́hùn fà? Kò sí. Wọ́n tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. It is well.
Yes, it is. It is very sad. Wàá kọ́ ní láti take heart. Though I wasn't happy when I learned to get married. I wasn't at all.
You were not happy. Oh, please, Labi. Kí ló ń bá inú jẹ́? Ìwọ tó lọ London tí o ò pè mí, common text message o send sí mi. Ó dẹ̀ mọ̀ pé ilẹ̀ obìnrin òun pẹ́ ṣú. Àgbà tí mo dẹ̀ meet Àtinúkẹ́ tó fẹ́ fi love pa mí, mo decide àti fẹ́. Èmi àti ẹ̀ dẹ̀ I love ara wa. Ó tọ́jú mi. Ó tọ́jú mi gidi gan. Kò sí bí o, àmọ́ ẹlẹ́dàá ẹ̀ wá ń bí. Kọ́lọ́run jọ̀ọ́ kó bá mi tẹ̀ sí afẹ́fẹ́ rere.
Àmín. But you see, Sandra, kò ń ṣẹ̀bi èmi náà. Ọmọ ìlú òyìnbó bẹ́ẹ̀ yẹn ò easy. Kéèyàn tó ṣiṣẹ́ kẹ́sẹ̀ tó dúró ńlẹ̀. Àmọ́ gbogbo ẹ̀ ń sìn ká dúpẹ́ fọlọ́run. You know, when there is life, there is still hope. Sandra, gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ká gbà pé past ni. Ká méjèèjì focus lórí present and sìn láàrin ara wa.
Present
Yes.
láàrin mi àti. Wo Lábí, àwàdà ẹ̀ pọ̀ jàre.
Oh, ever cool ọkàn mi rí. Àwàdà tó wá ní mò ń ṣe yẹn, mo máa dẹ̀ ṣe dáadáa fún ẹ.
Kí ni?
Àbí bàbá Suwe.
You know you're a very funny guy.
Am I?
Kò tí kúrò lára ẹ̀.
Maybe I have to go now. I have some other places I have to take.
Thank you for coming.
You're welcome.
I really appreciate it. Thank you.
Yeah, and thanks for.
Even though mo drink ẹ̀.
Ah, Uncle Labi, ẹ ti lọ ni.
Yes, mo níbi tó wà important láti dé.
Oh, but ṣé ẹ gbàgbé promise mi ṣá?
Oh, that. Okay, no problem. Èní náà ni kò ní dọ́là. There's a place tí mo mọ̀ nínú Ọmọlé Phase One, a very nice shop. Mark Diva.
Oh, Mark Diva.
Yes, Mark Diva.
Ọmọ boutique yẹn.
Ah, yes.
Wọ́n ní branch sí Ìbàdàn. Oh, mo mọ̀ bẹ̀ dáadáa.
Níbẹ̀ wọ́n ní àwọn nice things fáwọn obìnrin. So I'll take you there. Whatever tó bá ń fẹ́ wà rà, èmi á dẹ̀ sanwó.
I can't wait.
That is if you are ready to go with me now.
Right now, I'm ready now. Let me get my bag.
Okay.
Ẹ ra nǹkan fẹ́mi náà.
Ara kan fún yín. Báwo ni màá rán sí ẹ?
All right, no problem.
Okay.
Thank you so much. So, but you're looking good, Sha.
You're welcome. Thank you. That's not funny.
But it's actually very funny. You've always had this good sense of humor.
Really?
Yes.
And you know there are so many things I miss about you.
Oh, thank you for coming anyway.
You're welcome.
Ah, Ìyá ọkọ mi. Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣé kò sì tí mo rí yín ṣá?
Ah, kó má bàa sí náà ni, kò sí nǹkan kan.
Ẹ all right, okay, ẹ wọ́n nílé lọ, màá wá jọ yín láìpẹ́.
Ó dáa. Ẹ kú àlejò.
Ẹ rà mọ́.
Ẹ ó jàre.
Ẹ lẹ́ o.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Let me leave you to attend to your guests.
Àwọn family ọkọ mi ni.
All right, baby.
Thank you for coming.
Take care of you.
Thank you so much.
I'll see you soon, okay?
All right, thank you.
Sister mi, mo ń bọ̀.
All right, darling. Má pẹ́ o.
Ah, kò dẹ̀ ní dáa kí n ṣẹ̀gbọ́n kí n ṣàbúrò mi.
Ẹ kú jókòó.
Ẹ
Ẹ kú jókòó.
Báwo ni?
Kí ni kí wàá fi ṣe yín lálejò? Ṣé kí sáré lọ ṣe stew àti rice fún yín?
Aya mi, má ṣe ìyọnu. Sórí tó gbé wa ó ju gbogbo yẹn lọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá ọkọ mi, ṣé kò le? Ṣé kò sí? Kí ló ṣẹlẹ̀?
Jẹ́ kò tí ẹ fi bẹ́ẹ̀ le. Àmọ́ aya mi, sórí tí èèyàn bá ń sáré kéèyàn má tẹ̀. Tí èèyàn bá ti wá tẹ́ tán, àríkà má kú ló dẹ̀ tó kú tá a máa sá o. Wọ́n dẹ̀ ní tí ò bá nídìí, obìnrin ìjẹ́ kó mólú.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn tá a fi débí.
Bàbá ọkọ mi, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ò yé mi. Ẹ láyé mi.
Jẹ́ kí mi ṣàlàyé fún un gẹ́gẹ́ bí obìnrin. Ṣó nígbà tí Àtinúkẹ́ wà láyé, ó bí ọmọbìnrin kan síta. Ọmọbìnrin yẹn ti pọ́dún 7 báyìí. Ọmọ tá à ń wí yìí, ó ní àwọn ajínigbé tó wá jí gbé lọ, tó wá ń béèrè ₦10 million kan tó lè dá ọmọ yẹn padà. Aya mi, ìdí nìyẹn tá a fi wá. Ìrànlọ́wọ́ ₦10 million la wá wá sọ́dọ̀ ẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ nǹkan tó ti ẹ̀ ṣẹlẹ̀ ni pé ẹ mọ ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ ń sìn, ṣe ló dá pé mi ò gbọ́ yín dáadáa. Àti pé bóyá ẹ mọ nǹkan tẹ́ ń sọ àbí ṣe mú mi ṣe rẹ̀ ni.
Irọ́ aya mi. Sórí ò ní bínú ni. Àwa náà mọ̀ pé ó máa bẹ́ ẹ lójijì.
Bẹ́ẹ̀ni.
Àti pé ọ̀nà tó gbà bá ṣe gbé kalẹ̀ kò ń ṣe bóyá ká gbé kalẹ̀ nìyẹn. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ ló fà á. Sórí ò ní bínú ni o. Nígbà tí bọ̀dá mi wà láyé, ló yẹ ká tí mo bá ṣe máa pè ẹ́ ká ṣàlàyé ọ̀rọ̀ ẹ fún ẹ. Àmọ́ ìfẹ́ tí bọ̀dá mi ní sí ẹ, ó ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Débi pé wọn máa ń ṣẹlẹ̀ gbé kalẹ̀ wípé àwọn fún yẹn lóyún níta o.
You must be joking. Kí lẹ fi mí pè náà? Ẹ wo, ẹ má fi inú mi mọ́mọ́ jẹ́ o. Ká ní Àtinúkẹ́ wà láyé ni ló dánrò ilé ìwò, á ṣẹ̀wọ̀n.
Ẹ̀wọ̀n.
Ẹ̀wọ̀n báwo?
Bẹ́ẹ̀ni, á ṣẹ̀wọ̀n torí ó mọ implication ẹ̀, òun kò jẹ́ dánwò. Ẹ mọ̀ wípé tó bá ṣe, ó tàpá sófin nìyẹn. Kódà kó tó wà máa ṣẹ̀wọ̀n yẹn with hard labour ní pàápàá. Bẹ́ẹ̀ni, ẹ wá gbọ́ o. Ẹ má ti ọwọ́ bọ̀ mí lẹ́nu. Torí tí ẹ bá fi lè ti ọwọ́ bọ̀ mí lẹ́nu, máa gé yín jẹ bàjẹ́bàjẹ́. Àwa wí tá ìwé, ẹ̀yin yìí, ẹ lóbìnrin lẹ́yìn, àbí? Anyway, kò sí wàhálà. Ṣé torí ọ̀rọ̀ tẹ wá rí mi fún lẹ ṣe wá bí? Mi ò ráyè ràkàtì àtẹ̀bá wa, mo busy gan. Excuse me.
Sandra.
Ìyàwó mi. Àti mi, ìyá àkọ́kọ́ kú obìnrin padà wọ àwọn tó lè ṣẹlẹ̀ ẹ̀yà jáde náà.
Tọ́ ká máa lọ.
Ah.
Mo ti gbówó yẹn dé. Ẹ mo ti dé junction yẹn. Kí n gbé síbẹ̀ yẹn. Ọmọ mi wá ń kọ́. Ọ, mo ti gbọ́, mo ti gbọ́.
O ti drop ẹ. Good. Wo ẹ̀yìn ẹ, wà á rí power line kan.
Ok, mo ti rí kan. Ok, méjì.
Wá ka méjì síwájú sí i. Láàárín 5 minutes, ọmọ arìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Confirm, ó pé síbẹ̀.
Okay.
You know what? Drop her at the usual place.
Cowboy, ilé máa ṣú díẹ̀ kí tó drop ẹ̀ síbẹ̀ yẹn o.
5 minutes mo ló máa rọ́mọ ẹ̀.
Tí ó lè dúró 3 hours, wọ́n máa lọ fún ara ẹ̀.
Ah, please.
Kò sí wàhálà.
All right, go.
Kí ni ìtumọ̀ ìgbésẹ̀ tí àwọn ẹbí ọkọ mi ń gbé? Ṣé kìí ṣe wípé àwọn pípò yìí wọ́n ń pète pèrò láti gbowó lọ́wọ́ mi ni? Wọ́n ní ọkọ mi Àtinúkẹ́ bímọ síta. Àtinúkẹ́, Àtinúkẹ́.
Being processed, so we don't know whether they're legal or illegal. They are being stopped, and the president is saying, we know they're
Oh, darling. How are you, my love?
I'm good. Hey, babe, ṣé kìí ṣe pé bóyá mistake wà níbí kankan?
Yes.
I got a credit alert of a huge amount of money from you. Mo dẹ̀ ń wò wípé mi ò rò bóyá ó lè possible because kí mo fẹ́ fi gbogbo adúrò owó yẹn ṣe.
Kó tó bá wẹ̀ ní kò fi ṣe, it's yours.
You actually sent it?
Kò tán síbẹ̀ o. Mo rò pé wàá ṣàkíyèsí mọ́tò kan tó wà níta, a new car, bá tó ń bọ̀ nílé.
Yeah, I think so.
Kí ẹ̀ ní, it's yours. That's the key.
Eh? New car?
Yeah.
For me?
Also, mo ṣe acquire property kan in your name. Document it.
Are you kidding me? Like, a huge amount of money in my account, new car, new property, all for me? Babe, I don't even know what to say. I'm so surprised. I'm so surprised. Like, èmi ò ṣe ọjọ́ ìbí èmi àti ẹ̀ now. So why are you doing all this? Why today of all days?
My love, tí o bá sí aṣọ, tí o sí èjìgbà ẹlẹ́kẹ̀, oríṣiríṣi ìdí la máa máa rí. See, from you to me, kò sí bí mo ṣe lè jẹ́ láyé tí o bá sí ẹ nígbèsí ayé mi, bí ẹni máa já mọ́ nǹkan kan. Sórí ìfẹ́ ó máa ń gbèrú sí lọ́kàn mi lójoojúmọ́ ni. In fact, inú mi dùn pé ìwọ gangan ni ẹni bí ọkàn mi. That's why I want you to be happy. Mi fẹ́ kó máa ronú pa ọ̀rọ̀ àìbímọ at any time at all. Eh? So, kì í ṣe jọ́ birthday ẹnìkan ni màá máa ṣe irú nǹkan báyìí fún ẹ. I will give you every day, every time. I love you so much.
And I love you too. I love you with every breath I take. And I will love you forever. A jẹ́ wípé bó ṣe ń ṣe ẹṣin, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe ń ṣe irú díẹ̀. You're so amazing. I don't know what I did to deserve you. You're just a fantastic human being. I'm blessed to have you in my life. I love you.
Yes, baby.
Thank you. I love you, baby. Thank you.
It's okay.
Well, okay. Let me go to the kitchen. Kilo prepare a special delicacy for you.
No, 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 no. I'm going to check out motor first. Honestly.
Àṣegbé ò sí.
Àṣegbé ò sí.
Wà kẹsàn-án.
Wà kẹsàn-án wà rẹ̀.
Àfàṣẹ́gbèjò.
Àfàṣẹ́gbèjò ń tanra ẹ̀jẹ̀ máa ní.
Bó bá tènìyàn
ṣó lè tọ́ lọ́rùn ọba mi ni.
Bó bá ń tènìyàn ṣó lè tọ́
Darling.
Babe.
lọ́rùn ni.
Ṣó lè tọ́ lọ́rùn.
Kí ló rò ń pa ọ̀rọ̀ àìrọ́mọbí wa yìí náà?
Kò yé mi o.
Sórí, èmi wò ó pé ká ṣe kàn sí fúnra wa.
Tó di pé gbogbo àwọn ẹbí máa fẹnu sọ̀rọ̀ wa, and you know the way they talk. Wọ́n á bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa pé orí ọmọ kan ló ń pọ̀ mọ́ wáyé. Bí a kì í lọ fẹ́ yàwó síta or something, you mọ̀ wọ́n náà. No, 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 mi ò rí sí o. Mi ò rí sí ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. I'm just saying that ó yẹ ká tiẹ̀ ṣe endeavour àti ṣe some other things. Of course, I had to try. Yes, I had to try. Àti ṣe oríṣiríṣi, àti lògùn, àti ṣe oríṣiríṣi tests, and doctor dẹ̀ sọ fún wa pé both of us are okay medically, but ó yẹ ká ṣe wá nǹkan tá a máa ṣe náà sí you know. Kí ló rò pa lè ṣe náà?
Àtinúkẹ́, Àtinúkẹ́, àròmọ̀lá ẹ̀ tẹnu àpẹ mi ló fẹ́ gbọ́. O fẹ́ kó ọ̀rọ̀ sí mi lẹ́nu àbí? O fẹ́ kí n sọ fún ẹ pé kó lọ fẹ́ ìyàwó mi lẹ́yìn white wedding? Bí ẹ̀yin ọkùnrin ṣe máa ń ṣe nìyẹn. A tún wá jẹ́ wípé nǹkan tó mú ẹ tó fi sọ, definitely o ti ń plan ẹ nìyẹn.
See, no, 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 don't get me wrong. Well, age is not on our side. Don't you get it? Aṣọ ọmọ kékeré mọ́ náà. Sórí tẹ́lẹ̀ bá ti mọjọ́ ọ̀la ẹ̀ báyìí, ó ti mọjọ́ òkú ẹ̀ ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mò ń tiraka, mò ń lé àti lọ́lá ni. Owó tí wàá dé báyìí. Ṣé mo pé tọ́mọ bá wá kún, ìdùnnú á wá ṣẹlẹ̀ sáré mi àti ẹ̀, especially for you.
Àtinúkẹ́, ọ̀rọ̀ ẹ̀ ṣe yé mi ni. Ọ̀rọ̀ ẹ̀ ṣe yé mi dáadáa ni. Wá gbọ́ o, tó bá jẹ́ wípé torí nǹkan tó ń ṣe fún mi lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí, ó ra mọ́tò tuntun, new property, ó fún mi lówó iyebíye. I am ready to return everything back to you, every damn thing. Ó mọ̀ mí o, ó mọ̀ mí dáadáa. Sórí tí irú ẹ̀ bá fi lè ṣẹlẹ̀, òkú méjì abọ́lọ́hún nílé. Má wàá jẹ́ kí gbọ́ wípé àwọn fámílì ẹ̀ kan wọ́n wá jókòó ìjókòó ẹlẹ́yà kan, wọ́n wá ní ẹ Sandra o, ọkọ ẹ o, ó fún obìnrin kan lóyún ta. Irú ẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Ìwọ náà jókòó kóró dáadáa now. There's so many things we can do. Adoption wà ń bẹ̀. Yes, adoption. Ayé ìṣerú ẹ̀ náà kò ń ṣe tuntun. Ṣó possible ṣá? Wọ́n ní Àtinúkẹ́ ní 7 years old daughter níta. 7 years old daughter. 7 years. 7 years. Tábánikà wò ó, gbogbo ìgbà tí Àtinúkẹ́ ń ṣe gbogbo ohun mèremère tó ń ṣe fún mi, tó ń pamper mi, tó ń ra léra gbogbo ẹ̀. That's about 7 years ago. Oh my God. Ṣé kìí ṣe pé bóyá? No, no, kò possible. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ah, Àtinúkẹ́ ò lè ṣe irú ẹ̀. Mo trust ọkọ mi, mo trust ẹ gidi gan ni. Kò jẹ́ dánrú ẹ̀ wò. Àmọ́ o, gbogbo ìgbésẹ̀ tó bá wùn kí àwọn fámìlì ọkọ mi gbé, wọ́n á bá mi bẹ̀. Ah, wọ́n á bá mi bẹ̀, lákọ ni mo wà. Lágbára Ọlọ́run ọba tí mo dẹ̀ ń sìn, èmi ni máa borí wọn torí mi ò ṣìkà fún wọn. Wọ́n bá mi bẹ̀ o.
Kàyéfì ńlá mà lọ̀rọ̀ yìí jẹ́. Ìdí nìyẹn tẹ́ ẹ fi rí mi tí mi ń mi lọ òkè tí mò ń mi lọ́lẹ̀ o. A sì ní láti ṣọ́ra gidigidi nítorí pé ẹjọ́ là ń kọ́ ká tó kọjá. Àtinúkẹ́ ó ti fi kú ṣàgbà gbogbo wa báyìí. Èmi ò ríjọ́ kan tí Àtinúkẹ́ fi wá jókòó tì mí pé òun mà ná ọmọ kan níta o. Ìdí nìyẹn tí mo fi ní ọ̀rọ̀ yìí gba sùúrù. Àbí báwo la ṣe fẹ́ ṣe fẹnu sọ fún ìyàwó ilé wípé Àtinúkẹ́ bímọ kan síta o, àwọn ajínigbé wọ́n wá jí ọmọ náà gbé, tí a gbọ́dọ̀ mú ní tipa pé lóòótọ́ ọkọ ẹ̀ bímọ ta, Àwa náà láti wá àrídájú. Àbí kí ni àrídájú ta ti rí wípé Àtinúkẹ́ ló ní ọmọ tí àwọn ajínigbé tí wọ́n jí gbé lọ?
Àrídájú wà o, lórí ẹbí. Kedere báyìí ni. Ah, Àtinúkẹ́ ló bí Láyínká tá à ń sọ yìí, ọmọ tá à ń sọ yìí, Àtinúkẹ́ ló bí o. Òótọ́ ni, kò bẹ́ẹ̀ dẹ́ Ọlọ́run kọ́kọ́ sọ kó tó di pókú. Àfẹ̀mí nìkan.
Ẹ máa tí.
Ó jàre bàbá mi, màkújọ́ mẹ́ta. Ah, mo rí ẹwẹ́rẹ́, inú mi dùn.
Ẹ wò mọ̀ ká máa fọ̀rọ̀ lẹ̀. Ọmọbìnrin tó jókòó yìí, Lizzy lórúkọ ẹ̀.
Àǹtí Lizzy, ẹ̀ ǹlẹ́ o.
Ẹ ra ma.
Ṣẹ̀rí láàárín mi àti ẹ̀ àti ń bá eré ìfẹ́ bọ̀, ilẹ̀ ti ta sí díẹ̀. I get débi wípé bó ṣe wà yẹn, ó ti lóyún fún mi. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé wàá lóyún nìkan o, oyún tó ní ẹ̀ ó ti fi bí ọmọ. Ọláyínká lórúkọ ẹ̀.
Àtinúkẹ́, ó ṣe yìí tán.
Kí ni ẹ?
Ah, ah. Téèyàn fi lóyún fún ẹ, tó tún fi bímọ, tó sọ kankan fẹ́ni kankan dé sí i.
Ẹ wo àǹtí mi, èèyàn gbọ́dọ̀ máa pariwo nírú nǹkan báyìí nù. Èèyàn náà mọ ohun tó ń ṣẹlẹ̀. Èèyàn gbọ́dọ̀ ṣe láláriwo. Tá bá lọ ṣe láláriwo tí Sandra bá lọ gbọ́, ẹ mọ̀ bóyá ó máa ní bó ṣe jẹ́.
Wọ́n ti bímọ báyìí.
Ẹ ó yẹ kó yé yín.
Ọkùnrin lọmọ àbóbìnrin?
Obìnrin ni mà, obìnrin ni.
Ẹ wò, ẹ bẹ ṣe ń bínú yìí náà, ẹ má bínú, ẹ má bínú.
Kì í ṣe pé inú mi dùn. Ṣébi ta ti ń fẹ́ náà ni. Ṣùgbọ́n bó ṣe wá bò pa tó fi di pé títí tó fi bímọ àti irú èmi náà tó mọ bí mo ṣe jẹ́ sí ẹ. Tó jẹ́ sí mo ṣẹ̀ ń gbọ́ ló ń yà mí lẹ́nu.
Nǹkan tí mo ń rò náà nìyẹn tó jẹ́ kí n wá sọ fún yín pé àṣírí yìí ó yẹ kí n jẹ́ kẹ́ mọ̀. Ṣó yé yín? Torí mo pé ẹ ń ṣe oníkébékébé èèyàn láàárín àwa mẹ́ta yìí ló máa wà. Láìpẹ́ láì jìnnà ó máa mọ́ ọmọ wa wá kí n.
Mo ń retí ẹbí mi, mo ń retí ìyá mi. Ọlọ́run á dá sí fún mi.
Ẹ ṣé gan ni mà, ẹ ṣé ma.
Ọlọ́run á wò ó.
Àmín, àmín ma.
Inú ẹ̀ á dùn kálẹ̀ o. Ó wá dijọ́ kejì, mo gbéra mo lọ ọmọ náà bó ṣe júwèé fún mi, mo lọ síbẹ̀. Tẹ́ ẹ bá rí ọmọ tá à ń sọ yìí, olórí ẹbí, kò dìgbà tó ń bá sọ fún yàn pé Àtinúkẹ́ ló bí.
Níbi tí wọ́n jọra wọn dé.
Bẹ́ẹ̀ ni, kódà tó kú, ó ń ṣe ojúṣe ẹ̀ fọmọdé yìí. Kí ló wá dé?
Ẹ bó ṣe jẹ́ náà sọ yẹn, ẹ òun la lọ bá òrógún ológun dẹ̀bìtì àyà pé kó fún wa ní ₦10 million péré ká lọ fún àwọn tó jí ọmọ gbé. Àwọn tó jí ọmọ gbé gan wọ́n mọ̀ pé nǹkan tó wà lẹ́ẹ̀ bá dùn náà, ká má ti wá sọ àwọn tá a súnmọ́ wọn. Ẹ dẹ̀ mọ̀ mí o, mi ò bá ti ba ojú ẹ̀jẹ̀ ojú yìí mọ̀ tí o máa ba ojú ẹ̀jẹ̀ tó yẹ pé family kan mọ̀ pé àwọn ní èèyàn.
Síbẹ̀síbẹ̀, síbẹ̀síbẹ̀, pẹ̀lẹ́ la fi pàmùkùrù pẹ̀lẹ́. Èèyàn ò ní yọ ẹsẹ̀ méjì pọ̀ ní ṣòkòtò, bá a bá yọ ẹsẹ̀ méjì pọ̀ á mọ́ gbé ní ṣubú. Ẹ sùúrù la fi tó ọ̀rọ̀ yìí, kì í ṣe ohun tó dẹrùn.
Ojú òpó ń wí o, bẹ́ẹ̀ ni ojú òpó ń wí.
Ọgbọ́n àti òye tá a lò, Elédùmarè ó fún wa.
Ogun a máa fogun, ogun a máa la ní. Ogun a máa la ní lóògùn. Ọlọ́run ní ìṣọ̀kan òpó máa ṣe lọ.
Sister mi,
Abẹ́ òde.
èsì wo lẹ̀yin wá fún wọn?
Ó jẹ́rìí sísá tó ní. Sórí bóyá ń gbé wá báyìí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni mo ṣe ń dá padà fún un.
Ah, but ṣé Uncle Àtinúkẹ́ lè fẹ́ yàwó síta ṣá kẹ́ má mọ̀?
Bẹ́ẹ̀ là ń bẹ̀. Hey, Cynthia, can you just imagine? Can you imagine? Sórí bó ṣe ń rí àwọn ẹbí ọkọ mi yẹn, alátọjúbọ̀ ni gbogbo wọn pátápátá látòkè dé sàlẹ̀. Kò dẹ̀ sẹ́ńtì Àtinúkẹ́ ò ṣe fún un wọn, gbogbo wọn pátápátá ló ṣe fún. Àmọ́ ogún ológun ló rọjú mọ́ wọn, àwọn alátẹnujẹ. Èmi dẹ̀ mọ̀ wípé torí ọ̀rọ̀ ẹ̀ ni olórí ẹbí ṣe ránṣẹ́ pè mí. Bí mo dẹ̀ ṣe wà yìí, ish, mi ò níbi tí mò ń lọ, mi ò lọ sí anywhere.
Ah, àǹtí mi, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ṣé mo pé òpè ní Ṣọlá àti pé bàbá yẹn àgbàlagbà ni wọ́n. Ẹ tiẹ̀ lọ, kẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ náà. Tó bá dẹ̀ débẹ̀, tó bá dẹ̀ sọ̀rọ̀ tí ò betí mu, ẹ dẹ̀ máa ní kò possible, àbí kí lẹ feel?
Ah, èmi ti mí kàn báyìí wípé mi ò níbi tí máa lọ. Mi níbi lọ rárá.
Ẹ ní choice.
Sister, mo ti parí stew yẹn. Ẹ jọ̀ọ́ wá bá mi wò bí sauce náà pọ̀ jù.
Àbẹ̀wò sauce, àbẹ̀wò yọ̀, àbẹ̀wò maggi, àbẹ̀wò epo gan. Ah ah, láti ìgbà tí mo ti ń kọ́ ẹ bó ṣe ń so oúnjẹ, bó ṣe dàgbà tó yìí. Mo ti gbọ́, mò ń bọ̀, mo dàbọ̀.
Okay.
Ṣé pé kí n lọ?
Ẹ lọ àǹtí mi, ẹ ní choice now.
Lábí ló ń pè mí yẹn.
Ẹ̀ẹ́n, Uncle Labi.
Hello?
Hello, sweetheart mi.
Ta ni sweetheart ẹ?
Come on, baby. Ìwọ náà ni sweetheart mi.
Èmi ò ṣe sweetheart ẹ o.
Ó yẹ kó o ti mọ̀. Once a soldier, is always a soldier. And you of all people should know that.
Ẹ mo wà òkè, ṣé wọn náà wà òkè?
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, àǹtí mi. Àwọn raṣọ fún mi.
Oh, ẹ Cynthia ní kí dúpẹ́ lọ́wọ́ ẹ pé o raṣọ fún un.
Kò tọ́pẹ́. Baby, I was thinking, bóyá èmi àti ẹ lè jáde ká tọwọ́ bọ̀wọ́, like eat out or something. Let's just find time for ourselves.
Dinner? Ọ, èmi ò ráyè dinner kọ́kọ́, mo sorry.
Oh, èmi gan dẹ̀ ṣe mo ń rò ó sí bí mo ṣe sọ fún ẹ tán pé irú àsìkò yìí, ọmọ wàá sì máa ṣòfò ọkọ ẹ lọ́wọ́.
Èmi ò ṣe opó kankan.
But why? Èmi rò pé ó wà obligatory in this part of the world pé tóbìnrin bá lose ọkọ ẹ̀, ó láti gbélé kó ṣopó.
Labi, I am scared of the widowhood process.
And why that?
Ṣó mo wípé oríṣiríṣi ọ̀nà ló fi ń gbà ṣopó. In some process, wọ́n máa ní kí obìnrin kó ṣe gbogbo irun orí ẹ̀. Níbòmíràn, wọ́n á ní kí obìnrin mu omi tí wọ́n fi wẹ òkú ọkọ ẹ̀. Disgusting. Ibòmíràn kedere, wọ́n á lóbìnrin ò gbọ́dọ̀ wẹ̀ for a certain number of days. Can you imagine? Ibòmíràn, wọ́n á ní kó sùn ti òkú ọkọ ẹ̀ níbi tó tẹ̀ sí for some days kó tó di pé wọ́n sin. Can you imagine? Then also in some cases, wọ́n wá ní kí obìnrin yẹn kó sun ẹkún láti àárọ̀ títí di alẹ́ kó ba lè mọ̀ wípé ikú ọkọ ẹ̀ dùn. And also, ibòmíràn, the woman is not allowed to inherit anything. Rather, she is one of the objects to be inherited. Wọ́n á ní kí àbúrò ọkọ ẹ̀ kan kó a máa fẹ́, especially a woman like me tí mi ò bímọ fọ́kọ mi. Now I ask you, tell me, where is the love? It is like these people do not even have regard or respect for love. Ìwọ náà wo obìnrin bíi ti tèmi báyìí, obìnrin tó gbajúmọ̀ bíi ti tèmi, kí wàá máa ní mo lọ ń ṣopó òṣì kankan. And moreover, sórí human rights ó surpass gbogbo játijàti tí wọ́n ń sọ yẹn. Though tradition exists, I do not dispute that. But I just feel it's about time for government to revisit these harmful practices on widows.
Okay. Ṣùgbọ́n èmi nígbàgbọ́ pé gbogbo àwọn tradition yìí náà ló ní advantages àti disadvantages tiwọn. Fún àpẹẹrẹ ń bò mí. Reason tó fi máa ń ṣopó ni pé tóbìnrin yẹn bá wà nínú oyún kọ́kọ́ ẹ̀ tó kú, àwọn ẹbí á lè mọ̀ nígbà tó bá ń gbélé opó. Ibòmíì wá ní kó má bàa máa rìn kiri, kó wà nílé nítorí kó má lọ ṣalábàápàdé òkú ọkọ ẹ̀ àbí bad spirit.
But even at that, no, tell me, even at that, kò lè tó yẹn náà. Kò lè tó gbogbo nǹkan tó ń jẹ́ kóbìnrin máa go through. Let me tell you, when a woman loses her husband in a civilized society, wọ́n ní láti rally round obìnrin yẹn láti support òun àtọmọ ẹ̀. Ah, it's enough that the woman is going through hell by losing the breadwinner of the family. But when a woman is made to go through more pains that she's already going through, that is pure evil, if you ask me.
Baby, I know. The loss of one's spouse is a source of emotional and psychological stress, which requires a period of time to overcome.
Thank you. Mo mọ̀ wípé bó ṣe wà ní líìkì, bẹ́ẹ̀ ló ṣe wà ní gbàǹjà.
Yeah.
But I tell you, but do you know that the disorganizing and traumatic experience which accompanies the death of a husband tends to be greater than when men lose their wives?
No, baby, mi ò gbà yẹn. Ah, ìyẹn depend bó bá ṣe love ara wọn sí na.
No. Now let me tell you. While the wife immediately becomes a primary suspect in the death of her husband, the man, on the other hand, is immediately given an appropriate substitution to comfort him during the death of his wife.
How is that?
Of course. Ìgbà yẹn ló máa ní pẹ́pẹ́sẹ́ o, ẹ kó gbaṣọ bora, kó ba lè má jẹ́ òun nìkan, kó ba lè má máa ronú. Can you imagine? Ìwọ náà rí sí pé òun rẹ́rìn. Now tell me, Ṣé wọ́n lè fún obìnrin ní aṣọ ìbora bẹ́ẹ̀?
No, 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 not even in this part of the world. But you see,
Widowhood practices ó varies ní community kan sí mi. Àwọn ẹ̀sìn tá à ń sìn náà dẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀. Fún àpẹẹrẹ ń sìn nínú Islam, Sharia Islam sọ pé kí obìnrin ṣopó lẹ́yìn tọkọ ẹ̀ bá kú. Ṣùgbọ́n Sharia Islam ò compel obìnrin láti fẹ́nu ẹbí ọkọ ẹ̀, kò sọ pé dandan ni. Kódà wọ́n ní kó béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣó máa ṣúpó. Wọ́n ní tóbìnrin yẹn bá ní no, òun ò ṣúpó. Tó bá ṣe anything otherwise, then wọ́n ti ṣẹ̀ sófin Ọlọ́run.
Agreed. But these processes ó wà against women human rights. And these women do not have a choice. They just go through these processes, maybe because of the state of mind tí wọ́n wà, the shock of losing their husband, a loved one. Wọ́n lè complain, wọ́n lè protest. But as for me, mo ní láti summon courage láti sọ fún àwọn ẹbí ọkọ mi pé èmi ò, mi ò ṣopó kankan o. Ah, màá wá jẹ́ kí wọ́n dákún tara mi àbí? Ká tiẹ̀ wá ní pé bóyá mo bímọ fọ́kọ mi, ṣebí kò bá dà.
My own take on this issue is that the traditional authorities and the government should find an effective ways of abolishing all negative traditions and customary rights.
Now you're talking. Now we are on the same page. Seriously, it is just something I'm passionate about. Ah.
I'm always on the same page with you, darling.
Oh my God, give me time.
11:45.
You don't say.
What happened?
Ṣé mo ti sọ̀rọ̀ gbàgbé? Wọ́n máa ti ti gate estate wa o. Ah God, what do I do? Ah.
Ẹ òótọ́ ni wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ta kókó. Àmọ́ kinní kan mo fẹ́ kó mọ̀. Sórí ọmọ ọkọ ẹni, ọmọ ẹni náà ní í ṣe. Ọmọ tó lè bí fúnra ara rẹ ni. Ìdí nìyí tí mo ṣe pè ẹ́ pé káwa méjèèjì ká jọ pèrò pọ̀, kó tiẹ̀ gbìyànjú kó o bá wa dá sọ̀rọ̀ lẹ̀ yìí, ká lè gba ọmọ yìí sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé, kó kúrò nínú gbogbo làásìgbò tó wà yìí. Ẹ̀hẹ́n, ohun tí mo pè ọ́ sínú.
Olórí ẹbí, torí wípé mo respect yín ni mo ṣe jẹ́ ìpè tẹ́ pè mí. Ká ní ọkọ mi Àtinúkẹ́ wà láyé ni lẹ wá pè mí, lẹ ń sọ̀rọ̀ tẹ́ ń sọ fún mi. Ah, ẹ wo, a fi ṣòkòtò péńpé, a fi roko ọba, ó máa ṣẹ̀wọ̀n.
Ẹ̀wọ̀n bíbọ́ o, ẹ̀wọ̀n ti jẹ́.
Oh yes, torí court wedding èmi àti ẹ̀ jíjọ ṣe.
Oh.
Ẹ wá gbọ́ o, kò sí nǹkan tó kàn mí pé ọkọ mi kan bímọ síta, torí kò sọ fún mi pé òun bímọ síta. Kódà gan kò jẹ́ dánwò ẹ̀wò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ń ṣe nǹkan kan tó wà very important kó tó di pé ẹ ránṣẹ́ pè mí, so I have to go. Excuse
Ẹ wo Sandra, ẹ ní sùúrù tí ẹ farabalẹ̀. Ọ̀rọ̀ ò ní wúwo títí ká fọ̀bẹ bù. Mo fẹ́ kémi àti ẹ ká yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tí ẹ jẹ́ kí àwọn mọ̀lẹ́bí jẹ́ kán mọ̀ pé mo pè ẹ́, o sì jẹ́ mi. Mo sì fẹ́ kó jẹ́ kán mọ̀ pé mo tó ẹ bá sọ̀rọ̀, o gbà sí mi lẹ́nu.
Olórí ẹbí, ṣe rí ipò tí mo gbé yín sí ni báyìí lẹ ṣe rí iwájú mi.
Mo mọ̀.
Ẹ má jẹ́ kí àwọn kan tì yín ní tìkùtì kó má jára wọ̀ yín níwájú mi o. Ọlọ́run ò mà ní jẹ́ kẹ́ tẹ́ níwájú àwọn tó fẹ́ràn yín.
Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín.
Àmín, o ṣeun. O ṣeun, tètè lọ. Lọ dáwọn àlejò lóhùn, tètè mọ́ lọ kílé o. Bá ń kí gbogbo ẹbí.
Ojú òpó máa ń rí wídò, òpó kú rọra.
Jára wọ.
Wídò, òpó kú rọra.
Elédùmarè ọba òkè ní jára wọ wá.
Ọláyínká, yé, ta ló wà ní? Ọláyínká, yé, ẹ gbà mí o. Ọláyínká, Ọláyínká, yé, ẹ gbà mí o, kí ló dé mi lọ? Ọláyínká, yé, ah, mo kú, mo kú. Ọláyínká, wo bí, wo bí, kí ló ṣe? Ọláyínká, yé, ẹ gbà mí o, yé, lọ́wọ́ wà ní o. Ọláyínká, ẹ ta ló pa mí Ọláyínká? Ta ló pa Ọláyínká mi? Yé, Ọláyínká, ó ti pa mí lọ́mọ.
Ta ló gbé síbo?
Ọláyínká mi ni o. Ọláyínká, ẹ wo, mo fi ojú méjì báyìí mo fi rí mi báyìí. Wọ́n ti pa mí lọ́mọ, mo rí lójú àlá mi, wọ́n tẹ̀ sí mi báyìí. Wọ́n ti pa ọmọ mi, ẹ ṣàánú mi.
Nǹkan tẹ́ ẹ rò kóhun tó gbé yín lọ òun lẹ̀ ń rí. Ṣe ti gbọ́? Ẹ pẹ̀lẹ́, ní sùúrù, kò sí nǹkan tó máa ṣọ́ Ọláyínká yín.
Ah, ọmọ mi máa gbọ́dọ̀ kú. Kó má gbọ́dọ̀ kú. Ẹ kú.
Ní sùúrù.
Ẹ káàsán bí o.
Ẹ káàsán mà.
Kí ló tún ṣẹlẹ̀? Kí ló dé?
Mọ́mí, ẹ wo, ẹ̀yin náà ṣàrántí pé ẹni náà dá fún wa pé ká kówó wa.
Mi ìgbàgbé.
Ó dà, báwo wà níbi tẹ́ lọ? Ṣé ti kówó fún iṣẹ́ ti kówó dé báyìí?
Sùúrù la máa ṣe níbi tọ́rọ̀ tiẹ̀ dé yìí ná. Ìyàwó Àtinúkẹ́, ẹ filẹ̀ o pẹ̀lú ọ̀rọ̀ alárédè tó gbé karí. Tí ò bá kówó lẹ̀, ó ṣe tiẹ̀ ni, kò ṣe tọ́lọ́run ọba. Ọlọ́run máa ṣe tiẹ̀ lágbára Ọlọ́run. Àwọn ẹbí dẹ̀ ti panupọ̀ pé kò sí nǹkan kan tó máa ṣe Láyínká. Mímí kan ò ní mí. Ẹsẹ̀ Láyínká báyìí ló máa fi rìn wọnú ilé lágbára Ọlọ́run ọba.
Ó dà, mọ́mí, tí àwọn yóò wá kọ tí ò kówó lẹ̀ báyìí, kí wàá lè rò pa máa ṣe tí máa fojú méjì rí ọmọ mi padà? Kò sẹ́ni ọkọ fún mi, ẹ ṣàánú mi o, ẹ má jẹ́ kó pa ọmọ mi o.
Jẹ́ agbójú Ọlọ́run ò ní jẹ́. Jẹ́ agbójú lọ́lọ́run nǹkan ò ní ṣe lágbára Ọlọ́run ọba.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́ mọ́ mi.
Ẹ ṣe jàre, ẹ ṣáà máa bá ń parọ́wà fún kọ́kọ́ ní ṣe lágbára Ọlọ́run.
Humanitarian Technology Hub, where groundbreaking innovation is applied to tackle humanitarian challenges and help.
Ẹ káàsán bí o.
Cynthia tó ga.
Àǹtí ẹnu. Ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta.
Kásán.
Ṣé àǹtí mi wà nílé?
Ẹ wọ́n wà nílé.
Àbọ̀n ti lọ dinner lónìí.
Ah ah, ṣé ojúmọ́ ló máa ń lọ dínà ni?
Ẹ sọ pé mo wà round.
All right, mo ń bọ̀.
Cynthia,
Hey, àǹtí mi.
báwo?
Fine, ẹ káàsán.
Ó ga ọ́, mo like irun yìí gan.
Ẹ ṣé.
Tèmi tó máa kọ́ lọ́sẹ̀ tẹ̀ máa ń wọ ní ọ̀sìn tí.
Ẹ kújọ́ mẹ́ta.
Jókòó pẹ̀lú.
Ó ti pẹ́ tí mo ti rí yín last o.
Wo ká ṣáà máa dúpẹ́ jàre, kó máa easy.
So báwo dẹ̀ wá ní dinner tẹ́ lọ fún? Ṣé ẹ enjoy ara yín?
Actually, I had fun. Like, mi ò tẹ̀lé rántí the last time tí mo ní irú fun yẹn gbẹ̀yìn. It was superb.
It's written all over you. Mo rí pé enjoy ara yín. Ẹ Uncle Labi ní ẹjọ́ wà mọ́jú ni.
Eh? Lábí sọ wípé àjọ wà mójú.
Of course.
Wọ́n dá lóhùn o, kọ́tọ̀kọ̀tọ̀ ló ń sọ o. Jọ wà mójú bíi ti báwo. Ó jẹ́ ń bá ẹ lọ gẹ́ẹ̀tì kan tí mo rà fún ẹ.
The Lord is on the throne looking at you.
The Lord is on the throne looking at you.
The Lord is on the throne looking at you.
Hey, kí ló ṣe àǹtí mi
Kò sóhun tó gbé lọ́dọ̀.
The Lord is there watching you.
náà wọ́n parọ́? Nǹkan wọ́n ti gbé nǹkan mi ṣara wúyẹ́ wọ́n á díbọ́ fún mi bí.
Àṣegbé ò sí ohun àkẹsàn.
Ó ti ẹ̀ mọ̀ jàre. Ó ti pẹ́ wọ́n ti ṣerú ẹ̀, wọ́n ní ìdí ẹ̀.
Àfàṣẹ́gbèjò.
Ẹ jẹ́ bí àwọn fámìlì yìí ọkọ mi wá fún mi. Tọ́ba kó mi máa pa yín dànù ni. Ẹ bẹ́ orí yín ọkọ mi wá. Ẹ bẹ́ ẹ̀dá yín sọ̀rọ̀. Ẹ bẹ́ẹ̀ ẹ máa gbóhùn gbàgbé ni. Mi máa ń ṣeré o. Ẹ ti gbọ́ mi bẹ́ẹ̀.
Ọjọ́ ọmọ káàkiri ẹ.
Put down your gun.
Stop there.
Oh, it's fine. Má bẹ̀rù ẹ̀gbọ́n. You're safe now.
Oya, stand up like that. Yà ti dé bẹ́ẹ̀.
Wá wẹ̀yìn. Màá fìbọn fọ́ orí ẹ̀.
Kí ló wá ń ṣe léètò látẹ̀lé?
Ó lè dáná ni mo bá lọ, aláà ni mo bá kiri.
Má jẹ́ agbábọ̀dé fúnra wa o.
Gbàbọ̀dé báwo? Mi ò lè gbàbọ̀dé fún yín. Àǹtí mi, kò lè yé yín. Báyà àtúnyẹ yín.
Ẹ pẹ̀lẹ́ kú jókòó.
Pẹ̀lẹ́ o.
Ẹ má bínú pé ó pẹ́ mi kí tó jáde. Actually, mo wà nínú washroom gbà tẹ́ dé ni.
Ẹ awágbọ́n ti ẹ̀rọ ayé gbẹ́jì ẹ̀sìn. Ẹ jẹ́ àsọ̀n tá a bá wá kíákíá. Torí tí ará ilé ẹni tí ò bá sọ ni lẹ́rù kalẹ̀, tára àtà bá sọ ni kò lè wọ̀. Ọláyínká ọmọ Àtinúkẹ́ tá a torí ẹ̀ wá béèrè 10 million níje ló pé wọ́n jí gbé. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Pàwọ́ pálábà àwọn tó gbé ó ti ségi. Ọlọ́run ti mú wọn. Bẹ́ẹ̀ ni ọmọ wa ti padà délé pẹ̀lú ayàtà àlàáfíà òun rẹ̀. Ọláyínká òun rẹ̀, àbí kí lorúkọ ẹ̀?
Ọláyínká Williams.
Bá ń tún sọ lẹ́ẹ̀kan sí.
Ọláyínká Williams.
Kí ni? Ah, torí gbogbo táwa ń ṣe yìí kó má dàbí ẹni pé bóyá a fẹ́ dọ́gbọ́n gbowó lọ́wọ́ ẹ̀ ni. Ọlọ́run ti bá wa ṣe. Bára lé bá kọ̀ tó lóun rẹ̀ lọ, ará òde sojúṣe ẹ̀. Ọmọ mi, tó ti yé bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ game ten play? Kí ni ìtumọ̀ gbogbo pálapàla yìí ná? Kí ni ìtumọ̀ gbogbo nonsense tẹ́ bá mi dánwò yìí? Ẹ̀yin náà ni. Ẹ wo, mo kàwé o. Mo kàwé gidigidi gan-an ní sójà fọ́. Mo mọ̀ ìyàtọ̀ ọwọ́ ọ̀tún sósì. Ẹ ṣọ́ra yín o. Ẹ má tì mí o. Ẹ má tì mí débi wípé màá bẹ̀rẹ̀ sí máa gbé àwọn ìgbésẹ̀ kan tó máa ṣòyìn lọ́wọ́ o. So for your own interest, I better kẹ́ change topic. Bí bẹ́ẹ̀ kọ́, I am very busy as usual.
Wo ìyàwó fọ̀rọ̀lẹ̀. Ah, èwo ni ká change topic? Ó kàwé, ó kàwé, ó kàwé, ó kàwé. Àmọ́ pé ó kàwé pẹ̀lú Wọlé Ṣóyínká. Àwa náà ká tiwa. Ó jẹ́ kó yẹ ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò láriwo rárá. Ó tọrọ yìí tó fojú ẹ̀ yẹ o.
Àwa gan ò tiẹ̀ ráyè ránù.
Ẹ kàwé àwọn ò kà rárá.
Wò ó, ọmọ jí àlọ́. Ẹni rí nǹkan ètò fẹ́ kú pẹ̀lú ẹ̀.
Ẹ bo ẹ jẹ́ kó bá síta jàre kẹ bọ́sà kí ni ẹ máa wí tàwé olóhùn ọ̀la ṣé yóò ṣe Williams ni?
Ọwọ́ ẹ̀ tó ti wá sọnù ńkọ́.
Ẹ rò pé mi gọ̀, èmi kọlà.
Ṣíọ̀.
Ok.
Ẹ bọ́ síta kẹ bóde jọ.
Láàrin ló máa.
Ó ta wọ̀fà lẹ́nu nǹkan tó bá ń wù lẹ́nu ni kò fẹnu ẹ̀ sọ rádaràdà òṣìṣkó. Ẹ bá mi bẹ̀ tí màá kankan. Yé! Yé! Irú sáwọn wo lélẹ̀? Yé! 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 Irú ariwo wo lélẹ̀? Yé! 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 Ẹ gbà mí! Ẹ gbà mí! Kí ló dé? Kí ló dé? Yé! Irú sáwọn wo lélẹ̀? Yé! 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 Kí ló dé tó dùn yìí? Ẹ gbà mí! Yé! Ọ́! Yé! Yé! Ah! Kí ni? Kí ni? Ọmọ kan tó dùn, ó dún bí ọ̀rọ̀. Yé! Yé! Ọ́! Yé! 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 Ọgbọ̀n! Ṣé pọ̀ gbọ̀? Ṣé pọ̀ gbọ̀? Ah! Ṣé! Yé! Ológun! Kárìbàlẹ̀! Kárìbàlẹ̀ bóyá òun gbọ́! Ṣé! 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 Ṣé!
But sister mi, kí ló fẹ́ fa gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn?
Cynthia, kò yé mi o. Sórí, iṣẹ́ ni sound yẹn ṣàdédé ló máa wá. Ooo! Ṣe ló máa ń dàbí ìgbà tí òrò bá ń dún. Ó mọ̀, ó máa wá tó máa pierce etí mi tó jẹ́ wípé a máa fọ́ mi lórí ẹ̀nà ìpè tí mi fẹ́ block. Ó terrible gan, in fact, ó horrible.
But gate man ló ọgbọ́n kankan, even gan àti ẹni gan láwọn ọgbọ́n kankan ò dẹ́rì kankan.
Ó jẹ́ má dá àwọn èèyàn lóhùn. Ah, ṣé irú nǹkan báyìí mo fẹ́ máa fi parọ́ ni?
Bó ṣé kò ṣe pé ọ̀rọ̀ àwọn ẹbí ọkọ yín lẹ gbé sọ́kàn ṣá?
Ọ̀rọ̀ àwọn ẹbí ọkọ mi ti báwo? Mo ń sọ̀rọ̀ sound, mo ń sọ̀rọ̀ horrible piercing sound, mo ń sọ̀rọ̀ àwọn ẹbí ọkọ.
Báwo ló ṣe jọra wọn? Ah, wo, ó dẹ̀ kó o understand nǹkan tí mo sọ fún ẹ. O understand the plight mi, o mọ nǹkan tí mo ń go through, o understand rárá.
Well, kò sí wàhálà, bí èmi náà sùn tì yín lálẹ́ yìí, màá rí nǹkan tó ń ṣẹlẹ̀.
Abẹ́ta, bóyá wọn náà máa gbọ́.
Màá sùn tì yín lálẹ́, ẹ má worry.
Ó ṣe àbúrò mi, ó ṣe gan.
Kò sí wàhálà, but ah, this is strange.
Náà á kó mi yọ.
Kí ló tún ṣẹlẹ̀?
Ó tún ti dún. Yé! Ọ̀gbọ́n!
Mo gbọ́ nǹkan kan.
Ọ̀gbọ́n! Yé! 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 Àlọ́ tún ti dún, kí nìyẹn tún ti dún sẹ́ẹ̀?
Mi ò gbọ́ nǹkan kan.
Ọ̀gbọ́n náà gbọ́! Ọ̀gbọ́n! Yé! Yé! Yé!
Sísá mi, ẹni sùúrù.
Wọ́n! Ah! Mi ò lè sílé ilé. Ìwọ náà gbọ́! Ah! Kí ni mo máa ń lọ? Ó tó tẹ̀ mí. Mi ò lè sílé ilé ni o. Yé! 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 Àlọ́ tún tẹ̀.
Ojú òpó ń wí o, bẹ́ẹ̀ ni ojú òpó ń wí. Ogun a máa fogun, ogun a máa là ní. Ogun a máa là ní lóògùn.
Yé! Yé! Yé!
Ọlọ́run ṣọ̀kan kó máa lọ.
Ẹgbẹ́ mi! Ẹgbẹ́ mi o! Ẹgbẹ́ mi! Yé! Yé!
Abẹ́ òde rí ni Ọlọ́run ní ìṣọ̀kan
Yé! Yé!
Àǹtí mi,
Títà!
kó máa
kí ló tún ṣẹlẹ̀ lálẹ́ yìí?
Títà fún mi o. Ah! Mo gbà mí kẹ́. Mo lálàá pé omi fẹ́ gbé mi lọ.
Omi. Ah, omi bí ìkọlájọ wà yìí, àǹtí mi, kò sómi ń bì.
Mo kú, mo dáràn. Mo dáràn, mo ríre. Àní mo lálàá pé inú mi ni mo wà tó mi gbé mi lọ.
Káfẹsẹ̀ kan káwé ẹni tó ṣe ní
Ìyá.
Yé!
pẹ̀lẹ́ òye.
Kí ló ṣe yín?
Àfojúfẹ́ ní
Kí ló ṣe yín, àǹtí mi?
ojú òpó dẹ̀ wí bẹ́ẹ̀.
Yé!
Ojú òpó máa ń rí wídò òpó kú rọra.
Ah, ẹ̀jẹ̀, ah, mo dáràn, àǹtí mi.
Ẹ̀jẹ̀ rẹ̀.
Kí ló fẹ́ léyìí?
Kò yé mi.
The Lord is on the throne.
Lórí, ah, gbọ́dọ̀ lọ bá kí ló fẹ́ ṣe yẹn báyìí?
Looking at you.
Sáré lọ sálẹ̀ lọ ṣọ́ọ̀bù rán hospital wo ló súnmọ́ tó sí níjọ, sáré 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 ooo sáré.
The Lord is on the throne looking at you. The Lord is there watching you. Àṣegbé ò sí.
Mo dáràn, mo rọ̀ mi, ẹ̀jẹ̀ rẹ̀ lára mi lọ́dọ̀.
Àfàṣẹ́gbèjò.
Madam, ẹ jẹ́ ká dúpẹ́ pé ẹ̀jẹ̀ tó jáde ní ara yín kò ba oyún inú yín jẹ́.
You seems not happy.
Happy. I'm happy. Ẹ mọ̀, mo kàn ń wò wípé oyún tí mo ní yìí, it's like a dream. It's like a miracle to me.
Miracle? How? Oh, ṣé torí pé ẹ rí period yín ní last month? Oh, mo ti ṣàlàyé fún yín náà. Èèyàn sì lè lóyún kó dẹ̀ máa rí menstrual period ẹ̀ even láàárín oṣù 6, ó sì máa máa rí. Kò séèyàn tó mọṣẹ́ Ọlọ́run.
Ah, anyway, ẹ ṣeun gan, doctor, ẹ ṣé gan. Àmọ́ ó ṣe wá jẹ́ ìsìn. Why now?
Why now? Èèyàn lè lóyún at any time. Nígbà tí ẹ kì í ṣe baby, kéde lọ́kọ.
Ọkọ. Ọkọ ṣá. Ọkọ. Ẹ wo doctor, kò lè yé yín, kò lè yé yín. But all the same, ẹ ṣeun gan, mo really appreciate effort yín. Thank you.
Ah, no problem. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ẹ try kẹ́ rí family doctor yín. Ẹ dẹ̀ lè register sọ́dọ̀ wa bí báyìí. A máa appreciate ẹ, like seriously, a dẹ̀ máa take care yín dáadáa.
Ẹ ṣé, thank you, sir. I'll get back to you. Ṣé
Anytime. Ẹ take care ara yín dáadáa.
ó dà
Kẹ́ ẹ dẹ̀ make sure pé ẹ lo àwọn oògùn yín dáadáa.
ẹ ṣé.
Thank you, ma. All right.
Àǹtí mi, ìgbà tó ti wá rí báyìí, ṣé ẹni pọ́nkọ́ lábẹ́ ṣàlàyé fún mi?
Kí n pè Lábí? Kí ni Lábí fẹ́ ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ wo làbọ̀rọ̀ máa pe Lábí. Wo, nígbà tọ́rọ̀ ti rí báyìí, fámìlì ọkọ mi máa kọ́ pé kí ṣàlàyé fún wọn.
Family ọkọ yín?
Yes now.
The Lord is on the throne looking at you.
The Lord is on the throne looking at you.
The Lord is on the throne looking at you.
Kò sóhun tó ń gbé lábẹ́
The Lord is there watching you. Àṣegbé ò sí.
Àbí ìwọ náà kọ́ ni? Ìyẹn ni pé ìwọ tún lè fi ẹsẹ̀ tẹ inú ilé mi olórí ẹbí wa. Ṣé o wá gbà nísìnyí wípé ẹ̀ẹ̀kan kọ́ lòjò ń lé ní wọnú ilé kan, òjò á mọ́ lé ní wọnú ilé kan lẹ́ẹ̀mejì?
Tán bá wá wí fúnrú yín wípé òjò nìkan kọ́ ní lé ní wa eré, òrùn náà mọ́ lé ní wọ̀, ẹ pè rọ́ ni. Ọ̀tàn bí ọ̀tàn.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sà, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí. Ṣe rí bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ nígbà yẹn ni ló ṣe jẹ́ kí react mo ṣe react yẹn. Àmọ́ nígbà tí lè ti ṣẹlẹ̀ ni mo ṣe ní kí wá fi tó yín létí. Ẹ má bínú sà.
Èmi ò bínú, mi ò bínú. Àmọ́ ohun tí ó ń rú mi lójú ni pé ẹ kí ni ká ti wá gbàgbọ́ pé o lóyún fún ọkọ rẹ lẹ́yìn ikú ọkọ rẹ báyìí, ọkọ rẹ ti dèrò ọ̀run tó lè jẹ́rìí sí.
Daddy, mi ò parọ́. Àtúnikẹ́ ọkọ mi ló lóyún.
Àwo òpó nǹkan, àmọ́ èyí tá a bá fi gbà ọ́ gbọ́ ṣe pé a pé kó wá wọlé opó gbàrà tọkọ rẹ kú tán, òtútọ́ òkè ò fojú gbà ni. Òní kí ní jókòó, òní ọ̀rọ̀ ayé àtijọ́ ni, òní kì í ṣe tọ̀dọ̀ tìyẹ, oníwọ̀ ò lè ṣe, òní bí ìyá rẹ jí ń kòtò, bí bàbá rẹ jí ń sàré. Ṣé kò sí tó fi búra tán kò lè ṣe? Ṣé ká ṣe pé o ti wọlé opó nígbà òun ni? Gbogbo èyí tá à ń sọ yìí kọ́ là á mọ̀ sọ, àá ti mọ̀ bí àwa la lóyún bá wa kọ́, àmọ́ ńgbà tó kọ̀ tó opó wọlé opó ńkọ́.
Ẹ wò daddy, actually ẹ̀rù ló bà mí o. Ẹ̀rù ló bà mí tí mo fi kọ̀ pé mi ò ní ṣe. Ẹ mọ̀ gbogbo bí wọ́n ṣe máa ń ròyìn nǹkan tí ojú opó máa ń rí. Torí ẹ̀ ni mo ṣe. I was so scared, daddy.
Kí ni tójú opó ń rí tẹ́nìkan ò rí rí? Ṣé bí ìwọ ó béèrè lọ́wọ́ wa nígbà òun ni? Ó sì béèrè, àwọ̀ ó sì ṣàlàyé bí wọ́n ṣe ń wọlé opó pátápátá. Ó jókòó lé oṣù 3. Ìdálù nìṣèlú, bó o bá jókòó lé oṣù 3, ò ní pọnmi, ò ní lọta, ò ní lọ sọ́jà, ó mọ̀ jẹ, ó mọ̀ mu. Bá a ti ń ṣe opó nílé tiwa nù. Lẹ́yìn oṣù 3 ọ̀hún, gbogbo atátó yọ̀ọ́dún, bó o bá lóyún ṣàwá nímọ̀ ni. Ó sú mi o. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ó sọ sí ni lẹ́nu, ó tún buyọ̀ sí.
Olórí ẹbí, kò sí nǹkan kan tó sọ sí lẹ́nu tó buyọ̀ sí mọ́. Ọ̀rọ̀ yìí ti fojú hàn, eléyìí fẹ́ gbọ́ ọmọ bàfọ́sùn ni. Ẹ ìwọ lóyún Fàtinúkẹ́ níwọ̀. Wo tó o bá ń tan àwọn ọkùnrin tó jókòó, o lè rẹ́mi tán o. Obìnrin làwọn méjèèjì. Bẹ́ẹ̀ ni, ṣé oyún tó ò ní láì mọ iye ọdún k'Àtinúkẹ́ tó kú, nígbà tó wá kú tán ìwọ wá lóyún, oyún ẹ̀mí mímọ́, àbẹ́ máa gbọ́rọ̀.
Àǹtí mi, ẹ má tiẹ̀ dá lóhùn, ẹ má jẹ́ kí ọmọbìnrin kó sọ wá di aláìmọ̀kànmọ̀kàn tó dóríta mẹ́ta tí ò mọ ibi tó máa yà sí náà. Wo, má pe ajá lọ́bọ̀ fáwa o, má pe ajá lọ́bọ̀ fún wa rárá, má fi ẹ̀kọ́ tán fún wa jẹ. Àǹtí mi, ẹ ti gbàgbé ni, ẹ ti gbàgbé ọjọ́ tó máa lọ bá fún ọ̀rọ̀ Láyínká, ẹ ti gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Èmi á wá gbàgbé irú ẹ̀ ńgbà tí mi kì í ṣòpònú bíi tiẹ̀. Èmi á gbàgbé irú ẹ̀ tó dì mọ́kùnrin.
Á dà fún yín, olórí ẹbí. Bá a ṣe bún àtọkùnrin kan ni tó dì mọ́ra báyìí, tó bá nẹnu báyìí, orí wa báyìí ó pọ̀sì bẹ́ẹ̀ ni.
Ah, mo kú o.
Kí ló bá ẹ lẹ́nu?
Irọ́ ni mo pa.
Ṣe sùúrù, Sandra. Ohun tí wọ́n wí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ mo fẹ́ gbọ́ lẹ́nu rẹ̀. Ṣé lóòótọ́ ni pé wọ́n rí ọ̀pọ̀lọpọ̀nrin nígbà wọ́n wá bọ́ nílé fọ́nrọ̀ Láyínká?
Ẹ ẹ.
Ó ti tó, ó dé ní, ó dé ní.
Rárá, bó ṣe rí mi ò ṣoníranù, daddy, mi ò ṣoníranù.
Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kejì, ṣé ẹ wà mọ́ra yín àbẹ́ wà mọ́ra yín?
No, it's not that close.
Ṣé ẹ wà mọ́ ìbéèrè àní mo béèrè, ẹ wà mọ́ra yín àbẹ́ wà mọ́ra yín?
Mi ò ṣoníranù, daddy. Oh, not really.
No, not really.
Ẹ wo. Jẹ́rí mi ò ń ṣoníranù. Ó yẹ kẹ́ jẹ́rí mi náà.
Wo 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 wo
Olórí ẹbí, ẹ pẹ́ fún wa.
jàre.
Ẹ ó láwọn tá a jọ lọ síbì kan tẹ́lẹ̀ tí wọ́n pè mí, ṣùgbọ́n mi gbọ́dọ̀ gbọ́ ojú ń ṣe yín kí n má wà ló jẹ́ kí n wá. Màá máa rí sà.
Mummy, mummy, ẹ má lọ.
Ajé ṣe pàtàkì.
Mummy.
Ẹ jọ sà, ṣé ẹ bínú sà, máa padà wá rí ní tàbá.
Ìwọ náà ní òbí lọ.
Máa rí sà.
Uncle, ẹ̀yin náà tún lọ ni. Ah.
Ẹ̀mí ẹbí ìwọ náà mọ́ ń lálejò. Bóyá kíwọ náà tètè lọ gbọ́dọ̀ àwọn àlejò rẹ lọ. Bí gbogbo yín bá dálejò lóhùn tán, kẹ́ ẹ mọ́ padà bọ̀ níbí.
Mi ní àlejò sà.
O ò lálejò.
Bẹ́ẹ̀ni.
Wo bí, wo bí, wo bí, o ò lálejò. Ó di dandan kó lálejò. Ṣé o mọ̀ pé àlejò ò fìgbà kan wọ́n lọ́dọ̀ rẹ? Àbó ti gbàgbé níjọ́ tó wá bá mi níyì. Òpó fàlejò lẹ̀ ńlé. Wò mí ọmọbìnrin yìí. Bí mo ṣe gbé ọ tẹ́lẹ̀ rẹ o. Mo gbé ọ sókè báyìí ni. Mọ́ fúnra ara rẹ járàwọ̀ ara rẹ wálẹ̀ o. Mọ́ sì jẹ́ kẹ́ni tó nífẹ̀ẹ́ rẹ mọ́jọ́ kọ̀yìn sí ọ. Lọ dá àwọn àlejò rẹ lóhùn. Ẹ lọ dá wọn lóhùn. Àní ó lọ dá wọn lóhùn. Àbí wo bá lálejò, èmi náà lálejò. Ṣó dáa kí n fi ọ́lẹ̀ kí n lọ bá dá àwọn àlejò lóhùn?
Ẹ lọ dáwọn àlejò ẹ lóhùn. Ẹ ṣé o, ẹ pẹ̀lẹ́. Oníyẹ̀yẹ́ ó kó sí yẹ̀rẹ̀ bí àwọn gẹ̀lẹ̀dẹ́ ìsàlẹ̀ kú. Sí ọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá.
Ó tún padà wá ní.
Mo láti padà wá sá. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ọmọbìnrin, ẹ má jẹ́ kó wá sá sí lábẹ́ o. Ẹ má jẹ́ kó wá sá sí lábẹ́ rárá. Ah, ẹ gbọ́dọ̀ gbàbọ̀dé fún wa o. Ó ti fọ́ ọmọ ogún ẹ̀gbọ́n wa. Àdẹ̀sán kankan àti filẹ̀ fún. O tún wá lọ gbé oyún kan wá. Ah, màá bá a mú tán lẹ̀. Màá bá a mú tán lẹ̀. Màá jẹ́ kó mọ̀ pé ibi tó bá ti ṣe irú kan tó ṣe ẹ̀ tó rò pọ́n mú jẹ bẹ́ẹ̀. Màá jẹ́ kó mọ̀. Màá bá a mú mẹ́wàá lẹ̀.
Èmi ò tiẹ̀ lè jẹ́ kẹ́nikẹ́ni yára wọ̀ mí. Ọba òkè ò ní já.
Sister mi, wọ́n jẹ́ ẹran kankan o.
Kí ni?
Mo rò pé ṣe mọ̀ tó bá jẹ́ pé ẹ gba ọmọ tí wọ́n lọ́kọ yín bí síta yẹn, bóyá wẹ́ẹ̀ ọ̀tọ̀ bá wà láti determine bóyá ọkọ yín ló lóyún inú yín.
Bí ti báwo?
At least tẹ́ bá bímọ tán, wọ́n lè conduct DNA láti ara ọmọ yín pẹ̀lú ọmọ tọkọ yín bí síta yẹn.
Ṣé yẹn possible ṣá?
Mo feel pé ẹ kó possible, but a lè béèrè lọ́wọ́ doctor bóyá ó possible.
Wo Cynthia, ó gbogbo ètò ń sọ yẹn, gbogbo jargon tó ń sọ yẹn kọ́ ló kàn òun. O má má jẹ́ ká tútù kùtù. Ṣé o mọ̀ wípé ó possible kó jẹ́ wípé ọkọ mi kọ́ ló bí ọmọ yẹn? Bóyá wọn kò fẹ́ tí ọmọ sí lọ́rùn. Kò mà sí nǹkan tójú òun rí. Àti pé gbogbo ètò ń sọ yìí kọ́ ni solution.
Ó tó dẹ̀ ni o. But kí lẹ feel pé solution lè jẹ́?
Dabadabidabeda.
God is in control.
Ilé aládùn Wonder Studio láwa.
Àmín.
Ilé aládùn má ní kíkan òwò pókú rọra wo.
Widow, òpópó rọra. Widow, òpópó rọra.
Òpópó rọra o.
Widow, òpópó rọra.
Òpókù rọra, òpókù rọra.
Widow.
Sister mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Mo gbọ́ nǹkan kan.
Ogun sound.
Kí lẹ̀ ń gbọ́? Kí ló ṣẹlẹ̀? Mo gbọ́ nǹkan kan. Àǹtí mi, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ wọ bí ẹ dúró, àǹtí mi.
Ọ̀nkú, ẹ jọ, ṣé kò sí? Èmi lẹ́ ń bi ni. Ṣé báyìí gbọ́dọ̀ tó fi jáde? Ẹ wo mi gbọ́nà mo fi jáde.
Ah, manager, ẹ káàárọ̀.
Báwo náà ti gbogbo nuisance ní kan tuntun lánàá yẹn, àní lè gbá pẹ̀lú yín mọ́ o.
Fine, sir. Ẹ wò manager, ṣé má bínú sí wa? Ẹ jọ̀ọ́.
Kí má bínú báwo? Gbogbo àwọn tó lọ́ọ̀jì sí ìbàgbọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní complain gan. Wọ́n láwọn jẹ́ káwọn sùn mọ́jú, ẹ̀kan pariwo, ẹ̀ pariwo, ẹ̀ pariwo, it's not done now.
Ẹ má bínú, irú ò ní ṣẹlẹ̀ mọ́.
Nǹkan ṣẹlẹ̀ sí ni pé owó yín tó kù, á dá padà fún yín. Tó bá ti di 12 o'clock, ẹ check out ṣẹ́gbọ́.
Manager, kò tó yẹn, ẹ má bínú. Manager. Àǹtí mi.
Ìyá wa, gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí ẹ ṣàlàyé fún wa àti ohun tí Olúwa mú wa rí, ọ̀rọ̀ arábìnrin yẹn kì í ṣe lásán o.
Yé, mo gbé sórí wàhálà tó dálẹ̀ báyìí. Ẹ gbogbo nǹkan tó tó yìí ó ń ṣẹlẹ̀ látijọ́ ẹ̀, ó bùn mi gbọ́. Gbogbo ìwà débi tó dé ń sìn ó ṣe ń bọ̀.
Ah, wo sister, mo sọ fún wọn o. Mo ní ká sọ fún yín láti jọ ẹ̀, wọ́n ní bí kí n ní sùúrù kí n má sọ fún yín o. Mo sọ fún wọn. Mo sọ fún wọn.
Ẹ Ẹ wò, Ọlọ́run má jẹ́ kí ayé mú wa.
Àmín, àmín.
Ṣẹ̀rí ẹ ní láti sọ fún pé kó padà lọ sílé àwọn èèyàn ọkọ ẹ̀, kó lọ bẹ̀ wọ́n gidigidi. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo òun gbóhùn burúkú, òun lálàá tí ò dá yẹn. Kékeré nìyẹn o. Ọlọ́run má jẹ́ pàdánù ẹ̀.
Àmín o Jésù, àmín, àmín.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run á túbọ̀ ṣàgbára dọ̀tun.
Ọba òkè mọ̀ bá ní tọrọrọ yìí ò yé mi mọ́ o. Nígbà tí wàá dológun, à ń gbóhùn egúngún, à ń gbóhùn orò káàkiri. Ayé kí ni ó lè ṣe tí yóò fi mọ gbóhùn egúngún gbóhùn orò débi kó tún wọn wá èyí ò tún lé síta?
Ẹ jọ̀ọ́ bàbá, wọ́n lẹ́yìn lẹ lè yọ wá nínú gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí. Ẹ má jẹ́ kẹ́mi olódì ẹ lọ sí i. Ẹ wo wàhálà yìí ti pọ̀ jù fún wa. Oyún leléyìí nínú ẹ̀.
Ẹ ṣeun ìyá wa. Ọ̀rọ̀ oyún náà ni mo tún wá fẹ́ sọ o. Nítorí èrò kan sọ sí mi lọ́kàn bẹ́ẹ̀ ṣe dárúkọ ọ̀rọ̀ oyún báyìí. Ṣé ó yìí dúró lórí wípé ọmọ wa ló lóyún nù? Ẹ bá ní béèrè lọ́wọ́ rẹ̀.
Daddy, ọkọ mi Àtinúkẹ́ ló ní oyún inú mi. Nígbà tí ó ṣe pé bóyá mo lọ́kọ méjì, òun ló ní oyún inú mi sà.
Bó bá rí báwọn, ṣé ẹ mọ̀ pé ìwàkúwà lèèyàn ń wá ohun tó sọnù? Òòṣà kan ń bẹ nílé bàbá mi, òrìṣà ayé kò tọ́ ni. Abojú wò, abojú wà, abojú kọ mọ̀nà kọ yẹ̀rì. Òòṣà tí kì í gbè lẹ́yìn alábòsí, kì í dúró lẹ́yìn aṣebi. Ẹni tó bá ń lọ́rùn wájú pọ̀ mọ́ tìpàkọ́, òrìṣà ayé kò tọ́ ògbà láàyè kó wá dúró wájú òun. Yóò ṣerú wọn játijàti ni. Yóò jórú onítọ̀hún bíná tí jó léwé. Òòṣà tá à ń wí yóò la onítọ̀hún bí Ṣàngó tí làrókò tó gbàbọ̀dé. Ìmọ̀ràn tí wọn ò bá mú wá ni wípé bó bá rí bẹ́ẹ̀ tó o bá ná Àtinúkẹ́ ló lóyún, kọ́mọ yín ká lọ nídìí òòṣà, òòṣà ayé kò tọ́ kó wá lọ jẹ́rìí níwájú rẹ̀ pé oyún inú òun Àtinúkẹ́ ló ní. Bó bá ti jẹ́rìí tí òòṣà ayé kò tọ́ ṣe wo ipò òun ló lóyún, ó ṣeé ṣe kó jẹ́ gbogbo ohun tí ń lé òun kó mọ̀ rí mọ́. Àmọ́ o, bó bá jẹ́ pé ó jẹ́rìí èké níwájú òrìṣà ayé kò tọ́, òòṣà ayé kò tọ́ ó ṣe jálajàla. Ẹ wò, yóò fẹsẹ̀ lẹ̀, yóò mọ forí rìn, yóò ro oúnjẹ kò ní lè jẹ, yóò romi kò ní lè gbé mu, yóò sì bá bákabàka ní ó bá kú. Ẹ bá níbí tó bá lè búra tó lè jẹ́rìí níwájú òòṣà.
Màá jẹ́rìí, màá jẹ́rìí níwájú òrìṣà ayé kò tó mo ṣetán àti jẹ́rìí. Àti pé ọkọ mi Àtinúkẹ́ ti ṣàlàyé bí òrìṣà ayé kò tọ́ ṣe jẹ́ ní ìdílé yín. Ó jẹ́ kó yé mi wípé òrìṣà ìdílé yín ni. Ó dẹ̀ tún jẹ́ kí n mọ̀ wípé òrìṣà yẹn lágbára gan. Mo ṣetán, má jẹ́rìí nígbà tó dá mi lójú wípé òun ló ní oyún inú mi. Má jẹ́rìí níwájú ẹ̀.
Ó ti dá báwọn. Nígbà ò ṣe é pé ẹnu mi kọ́ ló ti kọ́kọ́ gbọ́. Onọ́kọ rẹ tó dolóògbé, ó ti sọ bí òòṣà ìdílé wa ṣe jẹ́ fún ọ. Ẹ ó ti tán. Ọ̀rọ̀ onígbàárọ̀ ká falẹ̀ sọ. Ó kàn ṣe wípé a ní lè lọ sídìí òòṣà lónìí torí pé ilẹ̀ tí ń ṣú. Fẹ̀rẹ̀ láfẹ̀mọ́jú ọ̀la là á lọ ṣiṣẹ́ yìí o. Bóyá ẹ mọ̀ lọlé báyìí, ẹ tètè jí wá ní fẹ̀rẹ̀ ká tètè yanjú ọ̀rọ̀ ọ̀hún.
Ẹ wò, kékeré nìyẹn, àá wá bí sùn ládùúgbò.
Ẹ dúró dè mí. Mò ń bọ̀. Mò ń bọ̀ o.
Sister mi, ẹ fẹ́ lọ jẹ́rìí nídìí òòṣà.
Irú nǹkan wo ìwọ náà tún sọ, ṣé kó má lọ jẹ́rìí ni?
Mo ní kó má lọ.
Bẹ́ẹ̀ ni o. Bó ti jẹ́ náà nù. Òun àtàwọn aráalé rẹ̀ ni wọ́n kóra wọn wá. Wọ́n ní àwọn lọ jẹ́rìí nídìí òòṣà ayé kò tọ́.
Ó yìí ń dúró lórí pé ọkọ òun ló lóyún ni o. Bẹ́ẹ̀ ni. Gbogbo rẹ̀ mo kà fún un. Mo ní òòṣà ayé kò tó gbàgbẹ̀rẹ̀, à ń là kálù pápá wàrà àtúkámọ́ṣe tó kòròfo tí ń dagi ńlá wó, ẹ̀bọra ni tí ń gbénú omi tútù jóòyàn ṣàràṣàrà. Mo sì sọ gbogbo ẹ̀, ó náà wọn ò lọ onígbà tó ṣe pé Àtinúkẹ́ ló lóyún. Ó wá mọ ohun tó kù báyìí, Àyìndé, nítorí kílẹ̀ ṣújù bá òun lọ lónìí, èmi ò dọ́dọ̀ kábíyèsí. Wọn ó ṣàlàyé fún pé ààrẹ nìkan ò tó fẹ́ jẹ́rìí níwájú òòṣà ayé kò tọ́ o, nítorí pé ó ń déwájú dẹjọ́, ó sì ń dẹ́yìn dasọ. N tèmi ó ṣe nu. Ìwọ náà wàá gbìyànjú, nítorí àwọn náà ti sọ wípé agbègbè yìí làwọn ń sùn káwọn ó lè jí débí. Mo wá fẹ́ kí ìwọ náà ò jí dé, nítorí o mọ̀ pé ìwọ ni atọ́kùn ayé kò tọ́. Mo fẹ́ kó o mú olùpẹ̀ ayé kò tọ́, kó o mú dání bó o bá ti ń bọ̀, nítorí pé ọjọ́ tójú bá rí bí òun níbí ń wọlé. Ó ṣeun, Àyìndé Ọ̀gọ̀.
Wájú bòrìnbòrìn ká fẹsẹ̀ kọ káwé ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́ òye.
Ká ṣubú ká wo wájú. Wẹ̀yìn wò kó wẹni tó ṣe ọ̀pẹ̀lẹ̀.
Àfojúfẹ́ ní pọ̀ láyé
Àyìndé, kí ló wá dé? Ó ti dá wa dúró jù
Ènìyàn wọ́n o.
ojú òpó dẹ̀ wí bẹ́ẹ̀ kúkú dẹ̀
látòní.
Ojú òpó máa ń
ní.
Ńgbà tí ẹ̀wọ̀n wí wọ́n ní o ti jí jáde ní fẹ̀rẹ̀, ó sì ní ohun tèmi rẹ̀ sọ látàlẹ́ àná.
rí o. Òpópó rọra.
Ẹ wò sá, èmi ò mà sí ní látàrọ lóòótọ́. Èmi máa bá bó ṣe máa dá lọ ní tèmi, Ọlọ́run.
Èmi ò pé bí ó ṣe dà fún ọkọ, àmọ́ ká tó sọ̀rọ̀ àná di bá mi kojú mọ́ tó mọ́, ṣé bọ́rọ̀ ní òtẹ́lẹ̀ ó ní ohun tá a jọ sọ pé a fẹ́ lọ síwájú òòṣà ayé kò tọ́. Ibo lóyún olùpẹ̀ wá wà kó o sáré mọ́ mú bọ̀?
Sá, olùpè. Ẹ wò sá, kò sí olùpè lọ́wọ́ mi o.
Kò sí lọ́wọ́ rẹ̀. Olùpẹ̀ mọ́ ń gbé ta ni? Ibo ló wà?
Ẹ sà, ṣé kí n sọ tọ̀rọ̀ fún yín? Èmi ti lọ sọ olùpè sílẹ̀ lẹ́kọ̀ọ́. Mo ti sọ sílẹ̀ lẹ́kọ̀ọ́ torí ẹ̀ ní gbogbo òrò tẹ lókè ẹ̀ ló ṣe ń gbọ́ òrò ló ń gbọ́ gbogbo ẹ̀. Mo ti sọ sílẹ̀ lẹ́kọ̀ọ́ ìgbà tó yẹ fẹ́ máa rí i pé bóyá òun gbọ́n jù wá lọ. Èmi náà lè wò pé àkín mo lè ṣe o. Mo ṣe lọ sọ sílẹ̀ nìyẹn.
Olódùmarè o! Àbájọ, àbájọ. Àyìndé, kí ló dé tó ṣe yìí? Àbájọ, òótọ́ ni wọ́n sọ wípé wọ́n ń gbóhùn orò, wọ́n ń gbóhùn egúngún. Ọ̀dà, ọ̀dà, jálé akátá lọ ká tó fàbọ̀ wá bá dé ẹ. Ṣé o sáré lọ mú wá báyìí ká sáré lọ ṣe ohun tá a fẹ́ ṣe? Nítorí ilẹ̀ tí ń mọ òòrùn gan ti ń ràn báyìí.
Kí ló mú olùpè wá? Ẹ wò sá, èmi máa gbowó o. Èmi máa gbowó mọ́tò o. Máa gbowó mọ́tò.
Gbogbo iyekíye tó o bá fẹ́ gbà, bó ṣe ₦5,000 wọ́n fún ọ, ṣáà tètè lọ mú wá.
Ẹ́ ₦5,000. Owó kí nìyẹn? Ah, tèmi bá máa lọ lórí àjò yẹn, máa gba 250,000 tí ò ní dísà o.
Ó ṣe kí ni? Ó gba ₦250,000. Owó kínú? Ó wọ bàálù ni.
Ẹ wò bóyá ká kú fílẹ̀ kí òkúrò máa kú máa ké kó máa ké kó máa ké tán-tán-tán o. 250 ní máa gbà fún mọ́tò o.
Àyìndé, ọ̀dà, jẹ́ ń pè ọ́ padà.
Ó dà pé ó rò pé òun gbọ́n, èmi ló fẹ́ máa play. Èmi ká destroy life ẹ̀ tí ò bá ṣe tèmi.
Àyìndé, kí ló ṣẹlẹ̀? Ṣàlàyé fún mi.
Ó ọ̀rẹ́, kò lè yé ẹ, Ọlọ́run kò lè yé ẹ.
Jẹ́ kó yé mi. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣàlàyé fún mi. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, ṣé o rí bó nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni? Mo ti ṣàlàyé fún ẹ náà, ẹ máa wọ ìyàwó ẹ̀gbọ́n mi, ó lè imagine. Ẹ wọ́n ní kó ṣe opó, ó lóun ò ṣe opó. Ṣebí tóbìnrin bá ṣe opó lè aráyè kọ̀rọ̀ sí lórí pé ókè o, àfẹ́sọ́ ẹ lópo o.
Dúró ná. Ṣé o fẹ́ ṣú ìyàwó ẹ̀gbọ́n ẹ lópo?
Kí ló bá níbẹ̀? Ṣebí ìyàwó ẹ̀gbọ́n mi ni. Kò ṣáà ń ṣe ìyàwó àbúrò mi. Ṣé ó bàdí kí n ṣú ìyàwó ẹ̀gbọ́n mi lópo ni? Ẹ́ a dẹ̀ fún ojú bẹ́ẹ̀, àfojúsọ, afẹnusọ, irọ́ náà ni. Ó kò yarí bọ́ lórí yarí bọ́ lóun òṣopó. Ṣé yẹ kó ṣe bẹ́ẹ̀ ni? Àtẹ̀mí dẹ̀ yé mi, nǹkan tó wà nílẹ̀ bad, nǹkan tó wà nílẹ̀ bad. Ṣé o rí ọmọbìnrin yẹn tó bá lọ dá ọkùnrin mi ló ń ta tí ẹ lọ ṣe yes fún, ó mọ̀ pé gbogbo nǹkan tẹ́gbọ́n mi ní pátápátá ọmọkùnrin yẹn ló máa kó fà ẹ̀ ni. Ṣùgbọ́n tó bá ṣe mi lóko, gbogbo nǹkan tẹ́gbọ́n mi ní á padà sílé nì. Ìyẹn lèmi á tẹ̀ bàtì náà. Adé ń bá sọ, à ń bá sọ, àwa sọ, wà ló ń lóyún egbére, ó lóyún egbére. Lẹ́tà ní kò ṣopó tí ò ṣopó, bó ló ti róyún? Ṣé orí olùpẹ̀ tí mo jù sílẹ̀ yẹn, olùpẹ̀ ó sùn tà. Ṣé orí olùpẹ̀ tó ń wò yẹn, Tá a bá ní kó lọ bá lágbájájà tó máa fi lè pe orúkọ ẹni yẹn sí ibi tó bá sọ sí báyìí, ẹni ò tún lálàáfíà mọ́. Ah, ó strong ni kò bá ti bá lọ. Èmi dẹ̀ máa bá ná tán bí owó ni, àfi tó bá ṣe nǹkan tí mo fẹ́. Wọ́n iná adé lẹ́rọ mẹ́kọ̀ọ́ yẹn máa yá gbẹ̀yìn tí ò bá fi tèmi ṣe kò ní rọgbọ fẹ́mi àti ẹ̀.
Àyìndé, wò mí, wò mí, wò mí. Nǹkan tèmi máa kàn sọ fún ẹ ni pé kó take it easy.
Mi ò take it easy o, mi ò take anything easy àfi tó bá ṣe tèmi.
O manage. Ṣáà.
Nada, mi ò take it easy.
Ẹ rí ẹni tá a pé ó mólùpè wá, ó pé bóun ò bá rí ₦250,000, òun ò ní mú wá o. Bí ò bá sì mólùpè wá, a lè ṣe nǹkan kan.
Ha! 250.
Ẹ jọ̀ọ́ sá, ṣé ìlú òyìnbó náà ti ń bọ̀ ni?
Ẹ kò mọ̀ yé mi o.
Ẹ wò ẹ fi wọ́n sílẹ̀. Kódà tó bá láwọn máa gba 300,000, mo ṣetán àti fún wọn.
Ó dáa, bó o bá ṣe wá ṣe tán àti fún lówó, èèyàn náà dáa. Ká lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà tó fàbọ̀ wá bá di ẹni. Ṣé owó lè fún?
Á fún wọn, á fún wọn dájú.
Ó yá gbà ẹ jẹ́ ń pè ká mọ̀ wá lọ báyìí, àbí oníkálukú kàn ń ṣe bó ti wù ú ni. Hello Àyìndé.
Olúpèmọ́pè, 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 èmi atọ́kùn òṣàyé kò tọ́ tí wọ́n ṣe olúpè fún ni mò ń pè ọ́ lónìí o, kí o tara ṣàṣà kí o jáde nínú ilé yìí. Má bọ̀, gbéra lẹ̀, má bọ̀.
Ẹ kú kàlẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ kú kàlẹ́. Ẹni tá a fẹ́ torí rẹ̀ padìyẹ náà dà?
Ó wà nínú mọ́tò.
Kó bọ́lẹ̀, ẹ lọ ẹgbẹ́ mú wá, ẹjọ́ bọ́lẹ̀. Kó bọ́lẹ̀, kó bọ́lẹ̀, ẹ ṣe kíákíákíá, ọjọ́ ń lọ. Ọ̀wù ó yá, ẹgbẹ́sẹ̀ ńlẹ̀, ẹgbẹ́sẹ̀ ẹ wò, ọjọ́ òṣèlú solókun o. Ẹ sílẹ̀ jẹ́ ó fẹsẹ̀ ara rẹ̀ rìn, nǹkan ò ní í ṣe. Ọ̀kàrẹ̀ pẹ̀lẹ́. Ẹ filẹ̀ báwọn, ẹ mú un dúró níbi tó déhùn, nítorí pé òun ni mo bá lọ́rọ̀. Sandra, mo fẹ́ bi ọ́ fúngbà kẹ́yìn. Ó dá ọ lójú pé Àtinúkẹ́ ló lóyún inú rẹ̀ àbẹ́lòmíì?
Bẹ́ẹ̀ ni sà.
Ó ní bẹ́ẹ̀ ni. Wò mí, àìkó sínú odò ká tún mọ́ kígbe òtútù. Ìdí nìyí tí mo fi bi ọ́. Òrìṣà ayé kò tọ́, àwíkòǹkò lójú ọlọ́rọ̀ ni. A mọ́ ṣègbè lẹ́yìn ọmọ òrukàn, a mọ́ ṣègbè lẹ́yìn ẹni àdálóró, àmọ́ kò sí lẹ́yìn alábòsí, kò sí lẹ́yìn oníṣẹ́ ibi o. Bó bá jẹ́rọ́ ni, mo fẹ́ kó o ronú rẹ wò kó o tó kó sí. Àbí?
Ìyàwó wa, ìyàwó wa, try láti jẹ́wọ́ o, mo fọlọ́n bẹ́ẹ̀ o. Ṣọ́n pé lóòótọ́ bọ̀dá mi ti kú sìn, ṣùgbọ́n sórí tó bá jẹ́ pé àwa kọ́ la lóyún, jẹ́wọ́ fún wa, kò sí nǹkan tá a máa fi ẹ́ ṣe. Ẹ sórí ibi tó ń lọ yìí, ìrìn àjò àrèmábọ̀ ni, jẹ́wọ́ jọ́.
Fẹ́ni tó bá purọ́.
Ọjọ́ má fi ìtìjú kárùn.
Ọlọ́run ó lọ.
Ẹ
Ọlọ́run ṣetán, ẹ filẹ̀. Ẹ̀yin, ó yá, ó yá, ó yá, ó yá, já lọ. Ó yá. Mọ̀ bọ̀. Èrò kì í ṣe gbogbo èrò, èmi rẹ̀ nìkan lájọ lọ, ẹ̀yin tó kù ẹ dúró dè wá. Ẹyẹ orin bí ewúrẹ́ bá bímọ lóòjọ́, òòjọ́ lọmọ rẹ̀ ń dìde. Òòjọ́ tágùntàn bí tiẹ̀ náà ló ń dìde, yóò fẹsẹ̀ ara ẹ̀ rìn, nǹkan ò ní í ṣe. Ó yá, mọ̀ bọ̀ kí ẹ lọ́ra fọwọ́ mọ́ ọ. Ẹ Fèmí rẹ̀ lẹ̀, ìdí òòṣà là ń lọ. Rọra o. Ẹ̀yin mọ̀lẹ́bí rẹ̀ kẹ́ ẹ gbàdúrà fún kórè rẹ̀ ó sì lọ kó sì ń bọ̀ o.
ẹ
Ìwọ ṣáà ká lọ. Ọwù.
Àǹtí mi, ó máa ń lọ lóòótọ́.
Ẹ jẹ́ ò lọ fi kú ṣèfàjẹ́ kí n tiẹ̀. Ẹni bá ti fẹ́ fèrú gbà bùkún tẹ́lẹ̀ nǹkan.
Wọ́n wá mi wá mi wá mi, ibo lọ lọ? O fẹ́ lọ receive call, kò sí network bí tó wà. Dúró mẹ́yẹ kẹ́ jókòó. Ẹ wo, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ ti mọ bí ẹ dì sí àbí? Ẹ ti mọ̀ pé irọ́ ló ń pa àbí? Torí pé tó bá ṣẹlẹ̀ tán, ẹ fẹ́ dá sí wa lọ́rùn, ẹ̀yin lẹ máa dúró gbé nǹkan yìí. Ẹ jókòó síbẹ̀.
Ẹ lè máa rù nǹkan jókòó síbẹ̀. Bó lẹ̀ ń lọ. Bó bá ṣe gbìyànjú ọ̀sán, ta ló fẹ́ ṣe, ta ló fẹ́ gbé?
Àǹtí mi, kékeré yẹn wà bẹ́ẹ̀, kó dẹ̀ máa fi ẹ̀mí rẹ̀ kó máa fi tàfàlà. Ọmọ ẹ̀ máa jọ mi lójú o.
Ìyẹn lẹ̀.
Ìyá mọ̀ bọ̀. Ibi awíládé yìí. Dúró níbí. Súnmọ́ bí kò mọ́ wò mí. Tó ibi awíládé yìí ò Sandra. Àtúwọ̀n kánbi wọ́n gbé ń dáná ọ̀rọ̀ ibẹ̀ ládé yìí. Lọ́dọ̀ ayé kò tọ́ ẹyẹ òkun. Àlùkò ẹyẹ ọ̀sà. Bó bá ṣe rọ́ ló bá wí. Ibi là á ti mọ̀. Bó sì ṣòdodo ló sọ, ibi náà là á ti gbélé gbọ́. Fara rẹ̀ balẹ̀. Tó ayé kò tọ́ ẹyẹ òkun, àgbìgbò ẹyẹ ọ̀sà, ẹyẹ jómijòkè, olójú rororo, ẹlẹ́sẹ̀ rororo, abìyẹ́ bàgẹ̀bàgẹ̀. N ò dédé pè ọ́ o. Mo fẹ́ kó o wá táṣọ lójú onírọ́ ni. Mo fẹ́ kó o ṣègbè lẹ́yìn ọmọ òrukàn, kó o ṣègbè lẹ́yìn ẹni àǹdálóró, kó o sì ṣèkà fẹ́ni tí ń ṣèkà fọmọ ẹ̀dá àdámọ̀. Mo wá fẹ́ pè ọ́ o, kó o jẹ́ mi ní òun tèmi. Sandra, tẹ́wọ́ rẹ méjèèjì. Láwọ́ rẹ ngbà kò gbọ́dọ̀ jábọ́, bẹ́ẹ̀ ló sì gbọ́dọ̀ pawọ́ dé mọ́. Ayé kò tọ́ ẹyẹ òkun, abìyẹ́ bàgẹ̀bàgẹ̀. Bínú gbogbo ẹrú ṣe ń pẹrú bẹ́ẹ̀ lẹ̀dọ̀ fúnfún wọ̀fà ń pàwọ̀fà. Dífá fún òfo àti ń bẹ láàrin ọ̀tá ayé. Bí kú bá ń ṣẹgbẹ́ mi pa ọ̀tọ̀lẹ̀yẹ kó yà mí sí. Bárùn bá ń ṣẹgbẹ́ wa ṣe ọ̀tọ̀lẹ̀yẹ kó yà wá sí. Gbogbo àlàwé obì ní kó pàtọ̀ láyò fún àbùsí. Ayé kò tọ́ olójú rororo. Ó yá o, wàá dáná fún ọmọbìnrin ìyá. Gbómi ìjà kaná kó lè bẹ́ wò. Wàá fi akoto gbé fún ọtí mu fún kó jojo lọ lọ́gọ̀rọ̀. Àbí kí ló rí?
Mi ò rí nǹkan kan sà.
O rí nǹkan kan?
Bẹ́ẹ̀ ni sà.
O rí ìrí tó bá pé alérì wọn là á rí, èyí tó bá pé amọ̀rí wọn nìkan rí. O gbọ́? Ó dá o, Àtinúkẹ́. Ayé kò tọ́ mo pè. Àtinúkẹ́ ló yọjú sí mi. Àhá. Ìsà òkú ojú rẹ̀ dà. Àti gba pọ́npọ́n lọ́wọ́ ọkú tipẹ́. Àti fúnkú lẹ́yìn pẹ́pẹ́yẹ jẹ́ ọ̀nà jìn. Àtinúkẹ́, kí ló dé tó yọjú sí mi? Ayé kò tọ́ mo pè. Ó dà. Ṣé oyún rẹ ní ń bẹ nínú rẹ̀ àbóyún rẹ kọ́? Ó mọ̀ fún mi létí. Àbó ò rí nǹkan kan náà?
Mi ò rí nǹkan kan sà.
Ó rí nǹkan kan?
Rárá sà.
Àtinúkẹ́, bó bá ṣe pé oyún rẹ kọ́ ní bẹ nínú rẹ̀ tó dá mi lóhùn. Kò dáhùn. Bó bá ṣe pé oyún rẹ ní bẹ nínú rẹ̀ dá mi lóhùn. Ọmọbìnrin òkú oríire o. Òkú ló yọ nísà rẹ̀, ó pòun lòun lóyún. Ó dáa, kò burú. Fẹ́lẹ̀ fùfùlẹ̀lẹ́ gbégi ẹ̀bá ọ̀nà. Ó yá parẹ́ bíi só.
Ojú òpó ń wí o, bẹ́ẹ̀ ni ojú òpó ń wí. Ogun a máa fogun, ogun a máa là ní.
Mo lé mi lọ́wọ́.
Ogun a máa là ní lóògùn ọlọ́run ìṣọ̀kan ogbó máa ṣe lọ.
Sandra, kú oríire. Oríire ni.
Abẹ́ òde rí ni Ọlọ́run ní ìṣọ̀kan máa ṣe lọ.
Pùrọ́pùrọ́ kú, ó kú sójú eérú. Ṣìkàṣìkà tẹsẹ̀ bá rò. Olóòótọ́ nìkan ló kú sínú pósí idẹ tán fi pósí idẹ sí. Pẹ̀lú idẹ tó péye. Ó ti kú oríire.
Ká ṣubú
Irọ́ lèmi náà pọ̀rọ̀ rẹ tẹ́lẹ̀.
Òótọ́ ọkọ rẹ̀ lóyún.
Rìn ká fẹsẹ̀ kọ káwé ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́ òye.
Wẹ̀yìn wò kó ẹni tó ṣe ọ́ pẹ̀lẹ́.
Àfojúfẹ́ ní pọ̀ láyé.
Ènìyàn wọn o.
Ojú opó dẹ̀ rí bẹ́ẹ̀ kúkú dẹ̀ ní.
Ojú òpó máa ń rí wíyó. Òpó kú rọra. Wíyó. Òpó kú rọra.
Sandra! Olúwo ṣe! Sandra!
The Lord is on the throne looking at you.
The Lord is on the Orò náà o. Orò tún ṣe ni. Ọmọ tẹ́ ń wò yìí, ó ti perégedé, ó ti fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ka.
Bí báwo?
Ẹ wò ó,
Àṣegbé ò sí àbẹ́sàn.
òtítọ́ ló lékè irọ́. Oyún tí ń bẹ nínú rẹ̀, oyún Àtinúkẹ́ ọmọ wa ni.
Àfàṣẹ́gbèjò
Oyún Àtinúkẹ́ tiwa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣọ́.
Mo pe òkú ọ̀run, ó jẹ́ mi ní ìhò tèmi. Àtinúkẹ́ yọjú sí mi, ó sì jẹ́rìí sí wípé òun lòún lóyún. Ẹ wò ó, ẹ mọ́ ọ lọ láyọ̀ àtàláfíà. Ara rẹ̀ ó yá, kódà ara rẹ̀ ti yá. Àmù yìí ṣe léègbín, kòkó lára ọ̀tá ń le. Kódà kó mọ̀ sí gbẹ́rẹ́, kó mọ́ lóògùn. Bó ṣe omi tútù lẹ́ẹ̀fún mu, ara rẹ̀ ti yá. Ẹ mọ́ gbé lọ́lé ẹ̀yin mọ̀lẹ́bí. Mo tún kí yín, ẹ kú oríire.
Rọra wídò òpópó rọra
Ẹ ṣeun, ẹ mọ́ lọ.
Òpópó rọra.
wídò ojú òpó ń wí o, bẹ́ẹ̀ ni ojú òpó ń wí.
Òpópó.
Ogun a máa fogun, ogun a máa là ní lóògùn.
Ògùn àmàlà ni lóògùn ẹ̀.
Ọlọ́run ní ìṣọ̀kan òpó máa ṣe lọ.
Abẹ́ òde rí ni.
Ọlọ́run ní ìṣọ̀kan òpó máa ṣe lọ.
Ọkọ̀ òpó lọ́lọ́run ọba mi.
So Sandra, yàrá ẹ̀rẹ̀ fún alẹ́. Ṣó ṣàfihàn díẹ̀?
Yeah, nice one.
I'm glad you like it.
Ṣé o mọ̀ pé mo kàn máa ń rí signboard hotel yìí anytime tí bá drive past? Mi ò mọ̀ pé inú ẹ̀ fine my kò bad, it's nice.
Yeah, it's nice. Ìdí nìyẹn tí mo ṣe ní ká wá bí. And tó bá ṣàkíyèsí wa rí pé ibi ò jìnnà sí estate ẹ̀. So tó bá ti jí láàárọ̀, wàá lè tètè padà lọ sílé.
Àbí now, thank you.
Mi ò kàn mọ reason tó ṣe fẹ́ ká sùn papọ̀.
Làbí, a lè jíjọ sùn papọ̀. Ṣé o mọ̀ wípé tá a bá sùn papọ̀, anything can happen. After all, we are human. Àti pé tí mi ò bá tiẹ̀ dúró lé opó gẹ́gẹ́ bí àwọn family ọkọ mi ṣe sọ. This period, at this time, mo ti pinnu láti stay clean so that at least màá lè satisfy conscience mi.
Yeah, I know. After all, tó ti bẹ̀rẹ̀ relationship wa padà náà nìyẹn. Unless you don't want me in your life anymore.
Well, when we get to that bridge, I cross it.
Oh, I cross ẹ̀. Mo ti mọ̀ pé o lè resist the temptation tó wọ́n wájú ẹ̀.
Oh, don't be too sure.
I know.
Don't be too sure.
All right, all right. Enjoy.
All right. Thank you so much for the nice time.
I'll see you in the morning.
Thank you. Thank you.
Take care of yourself.
I really had fun. God bless you.
And you're still looking so beautiful.
Thank you.
Ẹ̀ẹ́n. Àǹtí mi, ah, kọ́ ló ń dáríjì mi o. Ṣé mo pé mi ò believe yín ṣá? Torí Uncle Lábí ní ẹjọ́ past night, gbogbo ọkàn mi ni pé nǹkan ti pa yín pọ̀. Àbí bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Nígbà tó sọ̀rọ̀ ìpàjọ past night, ṣé kò ẹ kó là? Yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ lájọ sùn, kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀. Torí ẹ ni mo ti ní confidence tí mo ṣáà ń tẹnu mọ́ pé mo ṣetán àti jẹ́rìí níwájú òrìṣà wọn.
Olúwa ó ṣé o, àǹtí mi, I'm so happy for you.
Ọpẹ́ ní fọ́nà, ká ṣáà máa dúpẹ́. Tí ẹ gbọ́ná Cynthia. Tí kì bá ń ṣe torí ìṣà ìdílé àwọn Àtinúkẹ́, báwo ni mi bá ṣe ṣe? Ibo ni ìbá gbọ́rọ̀ mi gbà?
Ẹ̀hẹ́n, àǹtí mi, kí mi náà béèrè nǹkan lọ́wọ́ yín. Kí wá ní èrò ọkàn yín sí tradition báyìí?
Wo wo wo, má get me wrong o. Kì í ṣe pé bóyá mo wà against tradition láti ilẹ̀ o. No. Nǹkan tèmi kàn sọ ni wípé ká mú èyí tí ò dáa kúrò ní tradition, ká yọ kúrò. Ká dẹ̀ mú èyí tó dáa, ká máa mú lò. Nǹkan tí mò ń preach nìyẹn.
Ẹ̀dẹ̀ tí rí yẹn sọ. So sister mi, kí ló máa wá ṣẹlẹ̀ báyìí?
Bí ti báwo?
Láàárín ẹ̀yin àti àwọn ẹbí ọkọ yín, pàápàá jùlọ ọmọ tó ń lọ́kọ yín bí síta yẹn.
Ọ̀, ṣé mo ní choice? Mi ò ní choice o.
Mo ní láti wá bí mo ṣe máa find peace with them. Ah, Cynthia, inú mi ti ẹ̀ dùn. Inú mi dùn pé ọkọ mi Àtinúkẹ́ ò sùn àsùnpara. Inú mi dùn pé ó dìde, ó gbé ìjà mi. Kò jẹ́ kójú tì mí, ó daṣọ bora bò mí. Torí wípé ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ òun tọkàntọkàn, dénúdénú. Nǹkan tó dẹ̀ tí mo tó ti ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi, èmi gan fúnra mi, mo gbọ́dọ̀ ṣe nǹkan tó máa dùn mọ́nú níbikíbi tó bá wà. Wo àbúrò, sórí ilé tí mo rí sínú, kọ́ ló ń sọ mi láyé àtàlàáfíà. Máa wá mú Ọláyínká, ìyẹn ọmọ tó ń lọ bí síta, máa mú wá sínú ilé yìí, máa tọ́ wọn àtàbúrò ẹ̀, máa tọ́ wọn pọ̀. Kọ́ ló ń ṣáàjọ kó bá mi wọ̀ wọ́n pọ̀.
Mi ò, ah, Ọlọ́run ṣe o.
Bí ṣàdúpẹ́ lọ́wọ́ náà fún ọgbẹ́ tí ní.
Ọlọ́run ṣe o.
Bẹ́ẹ̀ni fọ́lọ́.
Ojú òpó ń wí o, bẹ́ẹ̀ ni ojú òpó ń wí. Ogun a máa fogun, ogun a máa là ní.
Ogun a máa là ní lóògùn.
Ọlọ́run ní ìṣọ̀kan òpó máa ṣe lọ.
Abẹ́ òde rí ni.
Ọlọ́run ní ìṣọ̀kan òpó máa ṣe lọ.
Àkọ́kọ́ lọ́lọ́run ọba
mi. Wídò, wídò, òpó kú ìrora. Wídò, òpó kú ìrora. Ká ṣubú, ká wò wájú.
Ká ṣubú ká wò wájú.
Bùrìbùrì ká fẹsẹ̀ kọ káwé ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́ òye.
Wẹ̀yìn wò kó wẹni tó ṣe ọ̀pẹ̀lẹ̀.
Àfojúfẹ́ ní pọ̀ láyé.
Ènìyàn wọn o.
Ojú òpó dẹ̀ mí bẹ́ẹ̀ kúkú dẹ̀ ní.
Ojú òpó máa ń rí.
Wídò, òpó kú rora. Wídò, òpó kú rora. The Lord is on the throne.
The Lord is on the throne looking at you.
looking at you. The Lord is on the throne looking at you.
Kò sóhun tó gbé lábẹ́
The Lord is there watching you. Àṣegbé ò sí.
Àṣegbé sí.